Ibi tá à ń lọ lórí ètò lẹ́ni nìyẹn. Ẹ jẹ́ kí a sáré polówó ọjà. Bọ́lá Àbújá Production, mo sọ fún yín pé fíìmù ni wọ́n ń gbé jáde. And most of àwọn fíìmù wọn ló jẹ́ pé wọ́n máa fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín àwọn tó wà l'abroad àtàwọn tó wà ní Nàìjíríà. Ọ̀la Friday yìí, wọ́n fẹ́ drop fídíò kan tó lágbára síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin náà tètè lọ sórí YouTube wọ́n sìn, Bọ́lá Àbújá Production. Ẹ lọ subscribe. Tó bá ti ń drop fíìmù yẹn lọ́la báyìí gbàràm, kò ń ṣe fíìmù tó gùn jù náà o, ẹ dẹ̀ máa enjoy ẹ̀. Tẹ́ bá wò, ẹ máa enjoy ẹ̀ gan. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn náà kó tó di pé bóyá a máa tẹ̀síwájú.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́, fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni ká ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ọmọ tí mo fẹ́ yà sí, ọmọ mi tí mo lọ lálẹ́ ìgbà yìí, mo lọ láti bí ìpàdé ọkọ.
Tó bóyá ó ṣe jẹ́ nìyẹn nípa ti Bọ́lá Àbújá Production. Lẹ́yìn ìgbà yẹn, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ Kibla Time. Ṣé rí nípa tí iléeṣẹ́ Kibla Time nìyẹn, a ti ń ṣàlàyé fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì lọ́dún yìí, ẹ try kẹ́ tètè pè wọ́n o, because àwọn ààyè tó wà níléeṣẹ́ wọn ó ti fẹ́ tán. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì lọ́dún yìí, ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ Kibla Time, wọ́n ti reduce owó àjì tọ̀dọ̀ tí wọ́n wálẹ̀, price tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn alálàájì tó fẹ́ tẹ̀lé wọn lọ sí àjì ọdún yìí, price wọn ti wálẹ̀. So tẹ́ bá rí ẹnikẹ́ni tẹ́ ẹ mọ̀ tó fẹ́ lọ sí àjì, bóyá láti Nàìjíríà tàbí láti anywhere ní Europe àbí lamẹ́ríkà àbí ní Canada àbí ní UK, anywhere tẹ́ bá ń gbé, ẹ̀yẹn kan pè wọ́n níléeṣẹ́ Kibla Time, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nípa wọn lórí ètò wa, kẹ́ ẹ dẹ̀ gbọ́ pa àṣàlàyé fún yín pé ẹ jẹ́ kán mọ̀ pa àṣàlàyé fún yín wípé wọ́n ti reduce price tiwọn, wọ́n ti reduce ẹ̀ wálẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí àjì ọdún yìí, bóyá alájà tuntun àbí Alájì tuntun nìyín, ẹ tètè máa pè wọ́n léṣe Kibla Time. Tẹ́yìn ò bá dẹ̀ lọ, bóyá ẹlẹ́ni tó fẹ́ lọ sí Mọ́kà lẹ́gbẹ̀ẹ́, ẹ sọ fún wọn pé Quadri Hamzat ṣàlàyé fún yín pé léṣe Kibla Time, àwọn ti reduce owó àjì wọn wálẹ̀. Ẹ tètè máa pè wọ́n, ẹ jẹ́ kán mọ̀ pé yìí náà fẹ́ lọ. Wọ́n sì láwọn space tó ṣẹ́kù, ṣùgbọ́n tó bá ti lọ pẹ́ jù, ìgbà yẹn lẹ máa ń rí pé àwọn alálàájì kan wà, DJ Babs, Wọ́n á gba owó lọ́wọ́ àwọn tó fẹ́ lọ Mọ́kà tán, wọ́n á dẹ̀ pa fóònù.
Bàbá. Wọ́n sún trip wọn síwájú.
Ó di àdúnyà nìyẹn. Tó ẹ jẹ́ ká gbọ́ polówó Kibla Time kí á gbọ́ nǹkan tó wà ń bẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn nípa tiléeṣẹ́ Kibla Time. Ẹ jẹ́ ká repeat nọ́mbà tiwọn náà fún yín, because ẹ lè má gbọ́ nọ́mbà yẹn dáadáa nínú àwọn ìpolówó tí ẹ gbọ́ tán sìn yìí. Nọ́mbà tí ẹ fi lè bá ẹni tó ní iléeṣẹ́ Kibla Time sọ̀rọ̀, Òun náà ní +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Canada ní head office wọn wà. So but tẹ́ bá pè wọ́n lẹ́niwẹ̀, wọ́n máa gbé wọn, á dẹ̀ bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ láwọn branches tó pọ̀ gan ní Nàìjíríà. Àti kí Alájà Bùnmi lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n dé. Mo rò pọ́n ṣe wọlé sórí ètò ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A kí Alájà Bùnmi o, ẹ̀dẹ̀ bá wa kí àwọn boys àtàwọn boys fúnra wọn.
Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí Yèyé Mẹ̀ṣọ́ wa láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Yèyé Mẹ̀ṣọ́.
Lẹ́yìn ìgbà náà, àwọn tó bá wà lórí comment, a máa ń sọ fáwọn èèyàn pé torí mo ráwọn tó DJ Babs, àwọn kan máa ń challenge mi pé
Bàbá. Ẹ̀ nǹkan ẹ̀ ń porúkọ àwọn.
wọ́n bá ní mi kí àwọn pọ́n náà dẹ̀ wà lórí comment. Mo ní à comment kan la ti ń kí àwọn èèyàn pé kán wo àwọn tó message wa tí wọ́n bá ti rí pa wà.
Bẹ́ẹ̀ni. Òun la ṣe máa ń pe nọ́mbà lójoojúmọ́.
Òun la fi máa ń pe studio line fún yín pé tẹ́yìn náà bá fẹ́ kí wa ní time tá a bá wọlé sórí ètò, ọ̀nà tẹ́ lè gbà láti kí wa náà ni pé kẹ́ message wa pé a kú ètò o, ẹ kú ètò tó ń tò. Ṣẹ̀gbálejò tí ò bá ṣe ẹkú lé Àwọn náà dẹ̀ ṣe pé ho àdẹ̀ kí wọ́n káàbọ̀ nítorí pé bóyá obìnrin àbọ̀kùnrin làwọn náà.
Àwa sọ pé o. Wọ́n ní wọn náà.
So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́yìn náà bá ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ mọ nọ́mbà studio, ẹ jọ̀ọ́, àbí ẹ jẹ́ kí n tó pe nọ́mbà yẹn fún yín lénìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ pè é.
Studio line wa tẹ́ lè fi kí wa tàbí fi bá wa sọ̀rọ̀ lórí anything, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Ẹ mo fẹ́ béèrè kan lọ DJ Babs.
Bàbá, mo wà pẹ̀lú yín o.
Ṣé ká gbéra wọlé sórí ètò báyìí tán yanyan, àbí ká lo ìpolówó ti OEA náà kó kúrò ń bẹ̀ ká lè láǹfààní àti tẹ̀síwájú, àbí ká kó máa lọ lórí ètò ká play ìpolówó tiwọn later? Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ decide.
Ẹ jẹ́ play ìpolówó. Ẹ jẹ́ ká play ìpolówó wọn later.
Ká play later.
Tí èmi bá ti sọ̀rọ̀ tán.
Ok, kí n wá play ẹ̀.
Kẹ́ wá play, kẹ́ wá fi OEA wọ́ wọn wọlé. Ẹ má fi gbé wọn wọ, ẹ fi wọ́ àwọn èèyàn wọlé.
Tẹ́ bá ti parí ọ̀rọ̀ tí yín tó àjẹpẹ́ ẹ̀jẹ̀ alọ́ngbà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó gbogbo ẹ̀yin ará lélẹ̀ kan sí akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Eléyìí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, because tẹ́ ẹ bá sọ fáwa, àwa gan mọ̀ pé ìkànnì alálùbáríkà ni.
Àwa gan mọ̀.
A dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó wà pẹ̀lú wa, alálùbáríkà ni wọ́n.
Èèyàn alálùbáríkà ni wọ́n o.
In fact, àwọn tó jẹ́ àwọn ọlọ́tẹ̀ gan tó wá gbọ́ wa,
Alálùbáríkà làwọn náà.
wẹ́ tí wọ́n àwọn bá jẹ wọ́n kan lálùbáríkà kan ní yọba sì fi àwọn ọ̀bá dẹ̀ ní.
Alálùbáríkà làwọn náà. Alùbáríkà. Ó kù wọ́n, ó kọ̀ lọ́hùn.
Ó dìpẹ́ lórí wa wọn. Àwọn gbogbo àwọn tó ń fẹ́ wa dénúdénú, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ wá gbọ́ kí la tó fẹ́ sọ lẹ́nu. Ó láwọn kan tó jẹ́ pé tán bá rí tá a sọ̀rọ̀ tán, àwọn náà tó máa ń send message sí wa pé àwọn náà tó láì dí àbáyìí báyìí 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 o. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ nǹkan tí ò ń jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ message? Ẹlòmíì wà tí pé invitation pọ̀ mọ́ wọn fẹ́ ṣe súná ọmọ ní Benin Republic ni wọ́n send sí a. Ẹlòmíì wọ́n send invitation church wọn pé revival, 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 revival. Èyí ni láti kéde àjọ̀dún ìjọ ẹgbẹ́ wa tó fẹ́ pé ọdún kéde. Tó tá a bá tún wá ráwọn nǹkan míì tó ń wọlé, àwa máa ń rò pé bóyá àwọn nǹkan yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó jẹ́ pé nǹkan tí ò bá ti ní ṣe pẹ̀lú ètò wa tàbí information tí ò bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń lọ gẹ́gẹ́ bí orúkọ ètò, ẹ má máa send ẹ̀ sí wa. Ó ń affect àwọn tó send nǹkan gidi because tá a bá ti rí gbogbo ẹ̀.
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ tó bá máa send kínní, ó máa ń send bí ìgbà tó kọ lẹ́tà.
Ẹ ṣeun.
Tó kọ petition.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì bá dẹ̀ ẹnìkan send voice note kan sí wọn lálàyé ẹjọ́ ẹ sáré, wọ́n ní kí n sáré gbọ́ voice note yẹn kó tó di pa bẹ̀rẹ̀ ètò.
Ẹ̀yin náà máa rò pé
Nígbà tí mo open voice note DJ Babs, Kápẹ́tẹ̀ tí kò àtúnwà òkè DJ Babs, ìgbà tí mo open voice note, ó jẹ́ 2 hours 37 minutes.
bí 30 something. Kì í yẹn ò ṣe voice note náà, odidi full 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 album nìyẹn.
Full record, full album. Ṣe ẹ bá fẹ́ send
Odidi full album lọ gbélé yín lọ́wọ́ pé kẹ́ listen sí.
Téèyàn bá fẹ́ send the voice note within 1 to 2 minutes, ẹ deliver, so téèyàn ìyẹn máa tètè gbọ́, à lè mọ nǹkan tó wà ń bẹ̀. But àwọn ẹlòmíì lè send the happy weekend. Mi ò fẹ́ kéèyàn kí mi kú weekend. Ẹ bá fẹ́ kí mi, ẹ já pàdé lórí ètò. But ká happy weekend, happy gbogbo happy happy òun tán bínú béèyàn wà happy gan-an, wọn á sáfà happy kankan jí yín náà ni.
Happy ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, happy ló yẹ kó jẹ́.
Àmọ́ bóyá àwọn èèyàn náà gbọ́ ọdún mọ̀ nípa àwọn èèyàn máa gbọ́ ná, ṣùgbọ́n kò sí bí information ṣe lè circulate tó, kò Kò ń dọ́dọ̀ gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
À ń wo Mr. Yomi Fabiyi ní ìjẹta bá a ṣe sọ, tínú wọn dẹ̀ ń dùn pẹ̀lú Mr. Ẹ̀gbọ́n Láti Sneh, níbi tọmọkùnrin kan ti host àwọn méjèèjì tó Tẹmọrú àwọn géèmù táwọn ọmọ pẹ́lá yẹn náà máa ń ta yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n host.
Ìgbà tó wá di ní àárọ̀ yìí ni mo ṣe rí tẹ́ni yẹn send ẹ̀ sí mi pé ìkan lára àwọn brọ́dà tó wà ní Dubai ni, ẹ̀gbọ́n yẹn wọ́n ti máa mọ̀ pa wọn ni. Wọ́n bá ní à kí n jọ o, àwọn rí i pé a sọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Yomi Fabiyi. Wọ́n á béèrè pé Yomi Fabiyi kẹ̀, kí ló tún ṣẹlẹ̀ sí wọn? Lẹ́ni yẹn wá ṣàlàyé pé wọ́n mọ̀ tó ti sá kúrò Nàìjíríà. Ah, mo ní ilé bàbá ọmọ òkè ń bọmọ lẹ́rù. Ah, lẹ́ni yẹn wá ṣàlàyé pé ilé bàbá ọmọ máa bọmọ lẹ́rù ńgbà mí o, pé kò sọ̀rọ̀ Nàìjíríà o, pé téèyàn bá nílé bàbá ọmọ òkè ń bọmọ lẹ́rù, pé kò sọ̀rọ̀ Nàìjíríà o.
Ilé tó bá
Wọ́n á béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ló ṣẹlẹ̀. Wọ́n wá ní táwọn bá ṣàlàyé fún mi, mo lè má understand ẹ̀ dáadáa. Wọ́n ní àwọn máa send fídíò kan fún mi yẹn, ọ̀tọ̀ ní tán send tẹ́lẹ̀, wọ́n wá send fídíò yẹn. Ṣé ẹni bẹ́ẹ̀ mi ṣe open fídíò yẹn báyìí, tèmi rí i pé fídíò tó fi ń ṣe appreciation àwọn tó fún wọn ní gift lórí show tó ṣe yẹn, bí mo ṣe pé nǹkan tó ń sọ nìyẹn. N bá tó pé ẹni yẹn padà pé à fídíò tẹ send, fídíò program tó ṣe ní àná nígbà tí wọ́n fi ń dúpẹ́ àwọn tó fún wọn ní gift. Àwọn níbẹ̀ náà ni, ah, kí ló wà níbẹ̀? Ṣé bínú ilé wọn náà wà? Wọ́n nínú ilé wọn kọ́ o. Ìyẹn ló wá jẹ́ kí n jókòó díẹ̀ tí fídíò náà gba máa jókòó tí mò ń gbọ́ lọ ibẹ̀, mo ti wá rí tí wọ́n ń sọ pé àwọn àti ọmọ àwọn ọmọ ọdún 3 àwọn tó ti sá kúrò ní Nàìjíríà. Kò ń ṣe pé wọ́n jẹ́ èèyàn lówó náà fi sá o. Ẹgẹ́ ẹ̀kẹ́ tí mo sọ, wọ́n sá nítorí pé bóyá wọ́n jẹ́ èèyàn lówó o, ṣùgbọ́n wọ́n ní wọ́n tún ti ń lépa ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà. Ṣe nígbà tí mo wá gbọ́rọ̀ yìí pé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà again, ẹ̀yin tẹ́ bá jẹ́ fans wa, abẹ́yìn yẹn tẹ́ bá mọ Mr. Yomi Fabiyi, ẹ má gbàgbé orin tí a máa ń kọ lórí ètò yìí, tàbí kẹ́ ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a máa ń sọ. Opinion gbogbo wa ló máa ń yàtọ̀. Mo lérò pé bí tọ̀dọ̀ tèmi ṣe rí òun ni mo ṣe fẹ́ sọ yìí. Ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnikẹ́ni tó bá súnmọ́ Mr. Yomi Fabiyi, tọ̀dọ̀ tèmi ni Odíje Babjé. Èmi lérò pé, ṣé ẹ lérò pé ó tó àsìkò kéèyàn kúkú fún? Because nígbà tí mo gbọ́ pé wọ́n ní tí Mr. Yomi Fabiyi sọ pé àwọn àti ọmọ àwọn ọmọ ọdún 3 làwọn tún ti sá kúrò Nàìjíríà báyìí, àwọn tún ti wà ní one of Africa country yẹn, mi wọ́n dárúkọ bí wọ́n wà ṣá. Wọ́n ṣà ní pé ẹ̀rí pé Nàìjíríà kọ́ láwọn wà. Tí wọ́n ṣà ń ṣò ní pé ẹ̀rí pé Nàìjíríà kọ́ láwọn wà. Wọ́n dẹ̀ sí ní Ghana bí tábàkì bóyá bíbá iná wà. So wọ́n sọ débi pé inú ilé tí wọ́n wà gan-an, àwọn ń manage ni. Máa rò pé bó wà lẹ́nu tó bá wá jẹ́ onílé ọlọ́nà ó ṣe fi lè tiẹ̀ sílẹ̀ tí yóò máa họ káàkiri lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ pé ọ̀rọ̀ justice. Èmi rò pé bí mi ṣe ń view ẹ̀ ní o. Ẹnìkan náà ti jẹ́rìí sí pé lóòótọ́ ni. Ok, but bí mi ṣe ń view ẹ̀, DJ Babjé.
Bàbá.
Tèmi fẹ́ sọ ni pé ṣé àwọn ayé ò ní advice Mr. Yomi Fabiyi bóyá kan yẹra kúrò ní justice by, because sísá tí wọ́n ti ń sá tó tún ti ń di pé wọ́n tún ń fa ọmọ ọdún 3 ọmọ wọn.
Aláyè.
Ọmọ ọlọ́mọ ni o.
Ẹ má bínú, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, mi ì gbọ́ dáadáa ni.
Ṣé ẹ ti gbọ́ débi pé mo ní wọ́n ti sá kúrò? Ṣé ẹ ti gbọ́ yẹn?
Ẹ wọ́n ti Mo gbọ́ gbogbo bẹ̀ yẹn.
Ṣé ẹ gbọ́ pé mo ní wọ́n ti sá kúrò nílùú? Ẹ dẹ̀ ti gbọ́ pé mo ní wọ́n nítorí justice for Mohbad náà ni.
Bẹ́ẹ̀ ni, mo Mo gbọ́ débẹ̀ yẹn.
Ẹ ti gbọ́ débẹ̀? Ṣé ẹ dẹ̀ rántí pé wọ́n ti sá long time kan náà rí tí wọ́n tó padà?
Ìyẹn ṣojú mi.
Bọ̀ kò ń ṣe pé wọ́n ń sá lọ pé bóyá wọ́n jẹ́ yẹn lówó náà fi ń sá kiri.
Mo mọ̀.
Wọ́n ní lórí ọ̀rọ̀ justice for Mohbad náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tá a tó wá gbọ́ ti ọ̀tẹ̀ yìí wípé wọ́n tún ti yẹra kúrò nínú ìlú, kò wá ń ṣàwọn nìkan, bóyá ibi tí threat yẹn dé, bóyá wọ́n tún ń fi ọmọ kékeré yẹn threat wọn, tó tún wá láwọn tó gbé ọmọ ọdún 3 yẹn náà dání, ọmọ kékeré. Ibi tọ́rọ̀ yẹn ti kà mí láyà nìyẹn pé ṣé àwọn èèyàn tàbí ṣé àwọn ayé àbí ṣé gbogbo àwọn tó ń gbọ́ social media, ṣé kò ṣe pé bóyá Kán rọra advice ẹ̀gbọ́n Yomi Fabiyi pé bóyá kán rọra fi justice sílẹ̀. Nígbà bá di pé ẹ̀mí tí wọ́n náà ń lé kiri, ta ló lọ́mọ, ta náà ń lé ẹ̀mí ẹ̀ kiri? Ká pé wọ́n mọ̀ lé ẹ̀mí wọn káàkiri ni. Àdẹ̀fẹ́kẹ́mi wọn ó bọ́ sọ́wọ́ ọ̀tá. Ṣẹ́yìn ò lérò pé bóyá kí Mr. Yomi Fabiyi bóyá kán rọra yẹra kúrò nínú ọ̀rọ̀ ó ṣe justice for Mohbad, ó ṣe justice for Mohbad, kán lè gbádùn ara wọn, kọ́ mọ wọn kékeré ó dẹ̀ lè gbádùn wọn? Ìyẹn bẹ́ẹ̀ mi ṣe rò ó, bẹ́ẹ̀ mi ṣe rò ó. Ṣe pé bàbá tó bí ṣe gbọ́n nǹkan ẹlòmíà ní sọ ẹni, the boy supposed to be in the school, the boy supposed to ẹ mọ̀ tọmọ kékeré, ṣé wọn à ní wọlé ọlùdé mọ́ ni? Wọ́n ní ẹgbẹ́ ọlùdé báyìí. Ṣe nígbà tí mo gbọ́ tí Mr. Yomi sọ̀rọ̀ débi ọmọ wọn, ọmọ ọdún 3, kódà kọ́ ọmọ yẹn jẹ́ ọmọ ọdún 13, níta máa wò ni pé ọmọ ọlọ́mọ òun ò mọ nǹkan kan pa justice for Mohbad. Díẹ̀ gan lọmọ tí wọ́n gan fi ju Liam Mohbad ọ̀gán lọ. Nítorí wá di pé wọ́n nǹkan tí wọ́n ń ṣe débi pé wọ́n ti ń gbé ọmọ wọn náà sá kúrò, wọ́n sá lọ, wọ́n tún gbé ọmọ wọn dání láì ṣe pé bóyá ogun ṣẹlẹ̀ nílùú. Téèyàn bá tiẹ̀ jẹ́ politician àti pé bóyá president ìlú kan táwọn aráàlú wa ń lé. Ṣùgbọ́n bí mo ṣe wá gbọ́ pé lórí ọ̀rọ̀ justice náà ni wọ́n tún sá kúrò nílùú fún. Àwọn tó lọ ọmọ ò sá lọ o. A máa ń sọ pé àgbàdo akẹ́kọ̀ọ́ ṣe bàbá Mohbad, ìyá Mohbad gan àgbàdo akẹ́kọ̀ọ́ ṣe, Wùmí gan àgbàdo akẹ́kọ̀ọ́ ṣe, àtẹ gbogbo àwọn àdúrà nǹkan káwá àgbàdo akẹ́kọ̀ọ́ kan ṣe wọ́n. Níta kan sọ ni pé kò bá dáa kan try sọ nǹkan tí wọ́n mọ̀ nípa kínní yẹn. Ìyẹn mo ṣe ní pé tí gbogbo àwọn èèyàn tí wọ́n bá lè rí sí lórí ọ̀rọ̀ èmi, bí èmi ṣe rí mo ṣe sọ o. Ẹ̀rí kí mo ṣáà repeat ọ̀rọ̀ yẹn, ojú bí èmi, because èmi ti wò pé ah, Mr. Yomi Fabiyi ti kọ́lé sábẹ́kúta. Ọmọ according tó bá ṣe gbọ́, ọmọ ẹyọ kan tí wọ́n ní náà nìyẹn. Ṣe é dé ó di méjì. Wọ́n ti kọ́lé sábẹ́kúta, ọmọ ẹyọ kan tí wọ́n ní náà nìyẹn. Bó ló ṣe ajẹ́pọ̀ ọ̀rọ̀ ti Mohbad, ọ̀rọ̀ tí yóò gbé bàbá Mohbad, tí yóò gbé ya Mohbad sá káàkiri, tí yóò gbé ní kankan sá káàkiri nínú family ti Mohbad, ó ṣe ajẹ́ pé Mr. Yomi Fabiyi wọ́n máa họ káàkiri nítorí ọ̀rọ̀ lọ́rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe rò ó, ṣé ẹ rò wípé bóyá ó jẹ mọ́ káwọn èèyàn advice wọn pé kán jáwọ́ kúrò níbi à ń jà, torí ẹni tó attack wọ́n sìn, àmọ́ ibi tí attack náà ti ń wá báyìí. Tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tí wọ́n pa ni, àwọn family ọmọ gẹ́kù ti gbàgbé ẹ̀, kọ́ máa jẹ́ pé olúwa rí ó bó lẹ́sìn máa ń sọ̀rọ̀ yẹn náà.
Yóò gbẹ́rù lẹ́rù lórí
sórí afa tiẹ̀ dání.
Àbí kó tiẹ̀ sọ tiẹ̀ nù finally.
Ìyẹn bí èmi ṣe rò ṣá. So ẹ já wọnú ètò. Ẹ̀yin aráalé, tá a bá ti kó lọ́dọ̀ DJ Babs J, a máa ṣí ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ̀ wá ní TikTok, ẹ̀yin náà máa bá wa dá sí, ẹ̀yin náà máa bá wa dá sí.
Alhaji.
Ká kàn jọ rub mind together. Ẹ jẹ́ ká wò pé bẹ́ẹ̀ mi ṣe rí ni mo ṣe sọ yẹn ṣá, pé ṣé kò ẹ rò pé ó ní nǹkan gbé gbogbo àwọn kìnìyẹn sílẹ̀ nítorí fi di pé à ń gbé ẹ̀mí sá, wọ́n ti ń lé ẹ̀mí ẹlẹ́mìí káàkiri àti ń họ káàkiri kò ní ìlú wọn ò ní lè sunbi tó wù wọ́n, wọn ò ní lè jẹun tó wù wọ́n mọ́ lẹ́sùn pé Mohbad àwọn èèyàn ti ẹ̀gán dẹ̀ ti gbàgbé. Bẹ́ẹ̀ mi ṣe rò ó ṣá o. A máa ṣojú òpó sílẹ̀ fún gbogbo àwọn aráalé láìpẹ́ yìí. Nọ́mbà tí ṣe ẹgbọ́n nǹkan ẹgbọ́n nǹkan tẹ́nìkan tó sọ.
Lọ́lá iná àti Mo ń gbọ́ yín, Alhaji.
Wọ́n lé ní eléni gan tó ní birthday wọn kò parí, so birthday yẹn sìn ẹ̀yìn odi ló bá wọn. Káàtì ẹ̀ pé wọ́n lọ sí umura àbí wọ́n lọ sí mọ́kànsìn ni ṣe pé yọ ọmọ pàṣípò àjìlá wa, ṣùgbọ́n Àbá lọ Jerusalem ṣe mọ̀, but pé kíní yẹn dùn mí gan, mi ní parọ́ fún yín, ó ká mi lára díẹ̀.
Mi ò lọ Jerusalem.
A máa wá sí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lé tó bá tásìkò.
Alhaji.
Ṣùgbọ́n nọ́mbà tẹ́ máa lò, ẹ jẹ́ kí n kàn fún wọn nọ́mbà tó máa lò.
Ẹ má ti fún wọn.
Kí má ti fún wọn.
Wọ́n máa fẹ́ yọ wá
Wọ́n máa fẹ́ yọ wá lẹ́nu. Ó dà, bó ti gbọ́. Á fún yín nọ́mbà tí ẹ máa lò tó bá ṣe
Ẹ̀yin tẹ̀lé tí mú ẹjọ́ ẹ bá wa dúró.
Ok, ọ̀yá, mú gbọ́ ìdíje bá.
Alhaji.
Ọkùnrin ẹ̀ kìí ṣe akíyè Èkìtì o.
Mo mà fẹ́ wí tèmi èmi torí tí mo fẹ́ sọ ní tí mo fẹ́ sọ ní tí mo fẹ́ sọ kẹ́ tó sọ pé kí Èkìtì Wọ́n máa fẹ́ petition mi lórí ẹ̀.
Irọ́, Ìyé Èkìtì máa. Wọ́n máa fẹ́ petition yín.
Mo mọ̀ bọ́ ti ìyá dáadáa nìyá tí mo ní.
Mo fẹ́ sọ náà Ẹ kì í wá ṣe lórí kẹ́ ẹ jí òun wọn lò.
Èrò mi, ohun wọn kọ́ leléyìí, ohun tèmi ní, ohun tèmi mo fi sọ, ojú tèmi fi rí lèmi fẹ́ fi sọ ọ̀rọ̀.
Ojú tẹ̀yìn náà tó fi rí, ó ti wá di pé olójú ń claim ojú ni báyìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ Alhaji, ẹ wò, ẹ má jẹ́ kí a fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jù.
Ok.
Ọ̀rọ̀ yóò ń ṣe ọ̀rọ̀ tí a máa gbàgbé ẹni gbàgbà ọtí lọ títí bọ̀ lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí bó ṣe rí lọ́kàn mi. Ẹ rí pé mò ń wo Ojú screen tọ̀dọ̀ tèmi ń bí.
Mo rí pé ń wò.
Mo lọ kà àwọn nǹkan kan, mo lọ get àwọn vital information kọ̀ọ̀kan. A tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n tún fi vital information ránṣẹ́ lórí Republic
Federal Republic of TikTok.
TikTok.
Ọdún ẹ̀rọ máa wò wọ́n o.
Ó tún wá ó tún wá ràn
Ẹ̀rọ máa wò wọ́n o.
Ó tún wá ran n tí mò ń rò lọ́kàn.
Ó tún ràn lọ́wọ́.
Ó ràn lọ́wọ́. Torí wípé lọ́dọ̀ tèmi, màá bẹ̀rẹ̀ báyìí. Alájì fẹ̀kàntẹ́lẹ̀. Fẹ̀kàntẹ́lẹ̀, ṣe mọ̀ wípé ẹni tí ó bá tó bá follow Justice for Mohbad tí QH Radio ń ṣe láti ilẹ̀,
Tó jẹ́ Justice for Mohbad tọ̀dọ̀ tiwa.
Tọ̀dọ̀ tiwa, ká tẹ̀ sọ pé bóyá tọ̀dọ̀ tí wọ́n different, but ẹni tó ní làákàyè, ẹni tó Tó láròjinlẹ̀, wọ́n á wò wípé tọ̀dọ̀ tiwa, báwa ṣe ń ṣe, kì í ṣe pé à ń jà fẹ́yàn kan, kì í ṣe pé à ń tẹ̀lé yàn kan.
Tó ní àròjinlẹ̀. Ẹ̀ ń bá ti tò síbi tí justice wà, a máa nífẹ̀ẹ́ onítọ̀.
A máa nífẹ̀ẹ́ onítọ̀hún.
Téèyàn bá ti lè tò síbi tí justice wà.
Àwọn òde Àwọn òde kì í dédé follow èèyàn tó bá sọ pé justice just like that.
Ah, kápẹ́ yẹn ni ẹ̀ máa dúró justice orí
A máa try as much as possible, a máa mọrú justice tẹ́ni yẹn gbé dání, bóyá ó genuine àbí ó genuine. Torí ìdí tí mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí, a tún máa ráwọn kan sìn tó tún máa gbé tó máa dàbí ìwà tó yẹ pé ẹ Yomi lọ́ọ̀ ń support láti ilẹ̀, Yomi lọ́ọ̀ ṣe kinní kan, Yomi lọ́ọ̀ ṣe kinní lẹ́sẹ̀ gbá kan.
Ẹ̀ ń bá ẹ̀ ń bá mọ̀ náà Support Yomi ẹni ìbígbà ẹni yẹn ọmọ nǹkan tó ń sọ màá ní ẹ bá dáwọn yẹn lọ.
Ìtí Ìtí mò ń try láti put out ni wípé àwọn tí wọ́n bá mọ báwa ṣe ń operate lórí ìkànnì yìí ni wípé bàbá wọ́n gbé justice dání. Ẹ má bínú pé mo mú bàbá wọlé bọ̀.
Ọ̀dà náà kò sí. Ẹ wo, ẹ má bínú, ẹ̀yin lẹ́tì ẹ̀rọ mi lékè tó máa sọ̀rọ̀ yín lọ.
Kò sí.
Ẹnìkan sọ̀rọ̀ kan lẹ́yìn ìjẹta, wọ́n ní QH Radio máa ń ṣe àwọn lẹ́ṣẹ̀ kan. Mo wá wò pé ẹ̀ṣẹ̀ wo ni? Wọ́n wá kọ gbogbo kìíní yẹn tó gùn. Wọ́n ní tá a bá lè mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ bàbá, ká máa sọ̀rọ̀ justice nìkan, wọ́n nínú àwọn ò bá dùn, wọ́n nítorí àwọn nífẹ̀ẹ́ wa. DJ Babji, Wọ́n ní tá a bá lè mú ẹnu kúrò lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ká máa sọ̀rọ̀ justice nìkan, wọ́n nínú àwọn ò bá dùn.
Bàbá.
Mo wá rántí pé tẹ́ ẹ bá rí igbá tí wọ́n fi ń ta pitó àbí igbá ẹmu, ẹ rí i pé ẹni tí igbá rẹ̀ bá sọnù, tó dẹ̀ jẹ́ igbá tí wọ́n ti ṣàmì sí lára, tó bá ń wá igbá rẹ̀ káàkiri, kò lè rí igbá àfìgbà tó bá rí igbá tó lámì.
Tó lámì, bẹ́ẹ̀ ni.
Tó bá lóun ti rí igbá, á ní ṣe igbá yẹn lámì?
Lámì.
Tó bá ní kò lámì, á nígbà tó kọ́ yẹn.
Á ní kí gbẹ̀ Nǹkan nìyẹn.
Tá a bá rẹ̀ tó sọ pé òun ti rí àmì nìkan, á ní pé sára igbá ni wọ́n kọ́ sí.
Kọ́ sí.
Tó bá ní rárá, ara kọ́ọ̀pù oníke ni, alára igbá ni tòun wà.
Wà.
Ibi tí mò ń lọ ni pé kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ justice for Mohbad tá a ní sọ̀rọ̀ bàbá Mohbad. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ bàbá Mohbad tá a ní sọ̀rọ̀ justice. Ṣé ẹ mọ̀ pé ó ti wọnú ara wọn?
Ó interwove.
Báwo la ṣe máa sọ̀rọ̀ justice for Mohbad tọ́rọ̀ ò ní kan bàbá Mohbad? Kò sí. Kò dẹ̀ sí bá a ṣe máa sọ̀rọ̀ bàbá Mohbad tá a ní sọ̀rọ̀ justice. Kókó tó wà ń bẹ̀ ni pé àwọn tó létí wọ́n ń gbọ́.
Kọfí tí wọ́n gbọ́.
Wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tó létí, bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn tó láròjinlẹ̀, wọ́n mọ̀ pé Àbú bàbá Mohbad. Ṣùgbọ́n àní dọwọ́ borọ́ lójú. Ṣé báwa la sọ fún yín pé tó bá ń ṣẹlẹ̀, òtítọ́ ibẹ̀ la máa sọ? Ṣé nǹkan tí wọ́n wá retí ni pé tí bàbá Mohbad bá ti ṣe nǹkan tí ò dáa, ká dẹ̀ máa parọ́ fún yín? Torí bàbá Mohbad ò kì í ṣe áńgẹ́lì. Wọ́n lè ṣe mistake at any time. Tó bá dẹ̀ ṣe mistake, ẹ̀tọ́ ni pé ẹni tó bá nífẹ̀ẹ́ wọn kó sọ fún wọn. Tẹ́ bá ti wá ní àgbọ́dọ̀ sọ, ó túmọ̀ sí pé ẹ̀ ń kọ́ wa nírọ́kọ̀ yẹn. So ni mo fi rí gbà tẹ́ ẹ sọ pé ká má bínú pé ẹ mẹ́nu bà ọ̀rọ̀ bàbá Mohbad, ni mo fi rán yín létí pé kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ justice tẹ́ ẹ̀ ní máa mẹ́nu bà bàbá Mohbad. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So ọ̀rọ̀ tí mò ń sọ lọ lórí bàbá Mohbad ni pé àwọn tó bá wò wọ́n rí pé justice náà ni bàbá Mohbad gbé dání. Òun ló jẹ́ kó dàbí gbàjẹ́ pé a channel energy wá sí side ọ̀dọ̀ wọn. Nígbà tí awuyewuye ń lọ, tí gbogbo ẹ̀ tún ti ń die down, tàtúwárẹ́ nǹkan tó tún gbé rẹ̀ jáde pé ok, justice lórúkọ justice tá à ń wá káàkiri o, òun lè bá wa rí o, òun mọ ọ̀gàngán lé ibi tí justice wà o. Àdẹ̀wò pé kí là ń wá tẹ́lẹ̀, kí là ń fight fún justice. Òun ló jẹ́ ká wò ó pé ok, afẹ́ni ní benefit of doubt, justice la sì gbé dání, but ẹni tó lòun lè rí i, A kò lè dédé sọ fún wípé irọ́ ló ń pa. Ṣe mọ̀ pé akíìmọ̀ra ẹni yẹn nìyẹn, a pa action ẹni yẹn lára. Fún ẹni tó bá ní àròjinlẹ̀, fún ẹni tó bá ní
Àròjinlẹ̀.
àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ tó dẹ̀ mọ̀rọ̀ gbọ́, a fún ẹni yẹn. Kì í ṣe pé agbára lé ẹni yẹn, kì í ṣe pé a gbé gbogbo power wa lé ẹni yẹn, but a fún ẹni yẹn ní benefit of doubt lórí ìkànnì yìí. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kì í ṣe pé bóyá a gbé gbogbo agbára wa lé pé ẹni tó máa gbé wa délẹ̀ lérí lélẹ̀. A fún ẹni yẹn ní benefit of doubt ni.
Àwọn náà yọjú ni.
Àwa náà dẹ̀ ti ṣe ẹ̀hẹ́n.
Wọ́n yọjú pé àwọn lè ṣe é.
A dẹ̀ ti máa ń sọ fún yín pé 50-50 la dúró.
Bẹ́ẹ̀ni.
Ìdí tá a ṣe máa ń fún 50-50 ní pé a ní fẹ́ fìs apá kan ju apá kan lọ, débi wípé a máa wà ní 70-30 àbí 80-20, a máa ti ara bọ̀ nǹkan tán àti wá jáde kúrò bí àwa nira. Òun la ṣe máa Èèyàn láti ro géèmù yẹn dáadáa.
Èèyàn láti rò kíni dáadáa.
So tí Mr. Yomi tó wọlé, a dẹ̀ decide pé ok, ẹ jẹ́ ká fẹ́ ní benefit of doubt.
Ká wo nǹkan táwọn náà lè ṣe.
Táwọn náà lè ṣe.
Because tá a bá ní wọn lè ṣe, tá a bá ṣe ń kọ́?
Tó bá ṣe ń kọ́?
Tá a bá dẹ̀ ní wọ́n máa ṣe tí wọ́n ṣe.
Meanwhile, gbogbo ìgbà táwa fi sọ pé wọn ò lè ṣe, wọn ò lè ṣe, àti criticize wọn, àti ṣe everything, tó bá wá ṣe ń kọ́, wá wá di wọ́n máa sọ pé ṣèbá wa là lẹ eléṣù lẹ́yìn wọn and all those things. Àti fún wọn ní benefit of doubt. Eléyìí ń ṣe pé bóyá kínní, àwa náà ń fi agbára tiwa, gbogbo nǹkan táwa náà ní, a fi ń wo through other medium, other platform, other channel tá lè wo pé ok, báwo la ṣe lè rí kínní. Lórí ọ̀rọ̀ tẹ́ wá gbé wálé ní Aláàjì, ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí tọ̀dọ̀ tí ń díẹ̀ láti ní ojú tẹ̀yìn fi rí.
Ṣe ìbojú kálukú ó yàtọ̀ síra wọn.
Ìlú gángan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ibi tọ́rọ̀ dé dúró yìí.
9 àti 6 dẹ̀ ló dúró yìí. 9 ló dúró, 6 ló dúró yìí. Aláàjì, lọ́dọ̀ tèmi, tó bá jẹ́ pé wọ́n lé wọn, tó bá jẹ́ pé wọ́n lé wọn, wọ́n fẹ́ wọ́n pa wọ́n, pé bóyá wọ́n fẹ́ wọ́n lépa ẹ̀mí wọn.
Pé ojú tí wọ́n Ẹ̀mí wọn náà ń lé wọ́n à lé wọn pé wọ́n jọ ń sáré rìlé káàkiri àdúgbò.
Mo understand, Alhaji.
Ẹ téèyàn fi lè sá.
Bóyá nítorí pé mo sọ pé wọ́n lé wọn, wọ́n lé wọn.
Ẹ ń gbé eégún bá ń léyàn kéèyàn máa rọ́jú tán máa ń sọ yẹn, elé ó ti kọjá bẹ́ẹ̀ o. Tán fi lè rò pé kọ́lọ̀ má jẹ́ kan ti bí ọmọ máa wọn.
Alhaji.
Ẹ̀gbọ́n wọn rò pé kọ́lọ̀ má jẹ́ kan ti bí ọmọ máa wọn.
Ṣé àwọn fúnra wọn lọ sọ pé wọ́n lé ẹ̀mí wọn ń sìn again?
Àwọn náà ni. Ẹ mọ̀ ní tẹ́lẹ̀ bá fi lè sọ pé òun ti sá kúrò
Èyí tí mo fi ń la ọ̀rọ̀ yìí ni wípé lọ́dọ̀ tèmi, torí n tèmi ń rò ni wípé èmi wò pé ó possible pé bóyá wọ́n ń lépa ẹ̀mí wọn lóòótọ́. Àwọn ọlọ́mọ ń tọ́ rí.
Nígbà àwọn èso ọmọdé.
Àwọn ọlọ́mọ ń tọ́ rí sẹ́dẹ̀mọ̀, kálukú náà máa ń ṣọ́ orí ara ẹ̀ ni. Kò ní sórí olórí títí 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 káwòdì gbé tiẹ̀ lọ. Lóòótọ́, bá a lè mọ̀ bóyá lóòótọ́ wọ́n ń lépa ẹ̀mí wọn. Àmọ́ tó wà lọ́kàn tèmi fẹ́ sọ ni wípé ó lè fọ́ ní díẹ̀, àmọ́ ẹni tó bá wò dáadáa á rí i pé bóyá òótọ́ ọ̀rọ̀ lè wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni yẹn ọba tiẹ̀ wò dáadáa, ẹni yẹn á mọ̀ pé tọkàn tí yín lẹ sọ yẹn, òun kálukú lè sọ tọkàn títí.
And ó dẹ̀ tún fẹ́ papọ̀ mọ́, ó fẹ́ papọ̀ mọ́ tí ó wá tún wá jẹyọ níbí báyìí lọ́dọ̀ tèmi. Ibi ò tí lè sọ pé bóyá ń lépa wọn, tó bá yẹ pé àwọn náà lọ sọ bóyá.
Ok, lọ́dọ̀ tí yín ṣá.
Lọ́dọ̀ tèmi. Then tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ó necessary, tó bá jẹ́ pé wọ́n lépa ẹ̀mí wọn, mò ń la àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan.
Mo mi ń gbádùn yín. Mo dẹ̀ pa àwọn kan náà understand yín, but èmi ń gbádùn yín. Àwọn ọlọ́tẹ̀ nìkan ló lè má gbọ́n tẹ̀ ń sọ.
Lọ́dọ̀ tèmi, ojúlé mi fìrí ni pé sẹ́mọ̀pọ̀ ti ṣe inquest tán as at last week, holiday wà ní wíìkì yìí. To me, èmi believe pé bóyá gbọ́mọ lọ ṣe fàájì outside.
Bẹ́ẹ̀ ń ṣe rò nìyẹn.
Bẹ́ẹ̀ mi ṣe rò, then ó fọ̀ sígbà birthday wọn. Òun ni mo ṣe ní àbá lè mọ̀, ó lè jó òótọ́, ó dẹ̀ lè jẹ́ rọ́ pé bóyá wọ́n ń lépa ẹ̀mí wọn. Bọ̀ tó bá jẹ́ wípé wọ́n ń lépa ẹ̀mí wọn lóòótọ́,
So ẹ̀yin rò pé àsìkò bẹ́ẹ̀ de wọn lélẹ̀ pé bóyá Ẹbí wọn dẹ̀ kápẹ́ lọ ṣe fàájì ni, èmi rò pé ṣé
bóyá Òun ni mo ṣe tún wá tún béèrè pé sáwọn lọ sọ wípé wọ́n ń lépa ẹ̀mí wọn.
Tẹ́tí ẹ sọ ìgan pè mí gan lẹ́rìn.
Ẹ ṣe ti rí pé mo sọ pé ó lè fọ́ ni.
Ẹlẹ́ tọ́lá ẹ ti sọ pé ó lè fọ́ ni.
Ó lè fọ́ ni.
Ẹlẹ́yìn rò pé bóyá wọ́n gbé ọmọ wọn sí lọ.
Nígbè wọn gbọ́mọ ṣeré lọ.
Àti pé ní bẹ́ẹ̀ de wọn.
Ẹni bẹ́ẹ̀ de wọn tún ó tún wá lọ fọ́ sígbà bẹ́ẹ̀ de wọn. Àmọ́ òun ni mo béèrè pé sáwọn lọ sọ wípé.
Àwọn ni o.
Tó bá ti wá jẹ́ pé bẹ́ẹ̀, èmi ò tún ní blame wọn pé Èmi ò tún wá ní tún blame wọn for now.
lépa ẹ̀mí àwọn.
For now tèmi fi ní mi ní blame wọn, mo mọ reason tí mo fi sọ bẹ́ẹ̀ o. Reason tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ lélẹ̀ pé a lè sọ pé òótọ́ ni, a lè sọ pé rọ́ ni, kó lọ́jọ́ òótọ́ o.
Gẹ́gẹ́ bí báyìí lè sọ pé fàájì náà ṣe lọ, Kọjá pé òótọ́ ni.
Fàájì. Kó jẹ́ pé òótọ́ ni ń pé bóyá ń lépa ẹ̀mí wọn, sábà dúró kí nǹkan ṣe wọn ká tó gbàgbọ́ ni.
Èmi tiẹ̀ rò pé tí
Torí pé irú nǹkan báyìí, ìdàkejì ẹ̀ ti ṣẹlẹ̀ sí ó ń ṣẹlẹ̀ sí mi nígbà kan.
Lóòótọ́.
Ní bẹ́ẹ̀ ni, ìdàkejì ẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ni wípé ẹ mọ̀ bí irú iṣẹ́ tí mò ń ṣe, ẹ mọ̀ pé mi ì sùn. Mo dẹ̀ ọlọ́dẹ̀ tún ṣe, mo ní ẹ̀gbọ́n kan níbí báyìí tó yẹ pé mo máa ń support wọn, mo máa ń help wọn.
Ara àwọn kan tó wà lórí ṣé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn pín ọ̀rọ̀ yẹn sórí rédíò. Irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe pín. Àwọn kan ní irọ́ ni Yomi Fábíyì ń pa, wọ́n ní wọ́n lépa ẹ̀mí ẹ̀ pé ó ṣeré lọ. But èmi wá rò pé ṣé èèyàn máa fi mọ́ dákú ṣeré ni.
Ẹ ṣẹ́rí, òun ni mo ṣe mú ẹ, òun mo fẹ́ mú example ara mi wá, òun mo fẹ́ mú example ara mi wá. Màá tún máa support ẹ̀gbọ́n yẹn díẹ̀díẹ̀ pẹ̀lú bí mi ò ṣe kí n sùn. Ọjọ́ 2, ọjọ́ 3 wà tó yẹ pé a máa play show back to back tí mi ò ní sùn. Ẹ̀gbọ́n dẹ̀ tún máa ní, "Ah, Jídé, jọ sáré wá help mi ní shop." Meanwhile, mo mọ̀ pé wọn ò lọ́mọ ọ̀dọ̀. Màá sáré lọ síbẹ̀ pé kí n tiẹ̀ lè support wọn in my own way. Nígbà tó wáyá tí máa sọ fún wọn pé ó mà rẹ̀ mí, tí máa gbọ́n dà wọn ni yá, irọ́ ni Jídé ń pa, irọ́ ló ń pa jàre, kò rẹ̀. Ayé ló àwọn adọ́jọ́ kan, ayé wa sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ̀ yìí ẹ̀ mo ṣe birthday.
Tẹ bá ló rẹ̀yìn, wọ́n á ní kò rẹ̀yìn.
Wọ́n á ní kò rẹ̀ mí jàre, pé irọ́ ni mò ń pa.
Ó ṣeré lọ ni.
Mo wá ṣe birthday lọ́jọ́ kan, mo ṣe birthday, birthday mi wá já sí Monday.
Monday.
Bíi 2-3 years ago kọ́ ni ìgbà tí corona bẹ̀rẹ̀.
Kòró.
Bí kòró ṣe fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ọjọ́ tí wọ́n declare pé kòró ti wọ Ghana.
Down. Ní 2020.
Ní 2020, ní Monday. So àwa put on measures pé a ní fẹ́ràn nu club nǹkan kan, àwọn kó àwọn èèyàn síta. Ó wá lọ fọ́ sí March 16, Monday gangan. Àwa lọ sí club, wọ́n wá ní mi ò ṣe nǹkan kan, but kí gbogbo èèyàn wá sí club, ntọ́ bá máa mú, ntọ́ bá máa ṣe kínní, Ọlọ́run, agbára Ọlọ́run gbé.
Ah, ẹ ṣìránṣẹ́ pè mí gbà yẹn.
Mo mọ̀ pé yóò ṣe fàájì nígbà yẹn kọ́ là ń ẹ ṣì ń fa torí sí YouTube lọ́wọ́, ẹ lè ráyè, ẹ ti understand.
Ó yé mi.
Ayé wa wá, gbogbo àwọn èèyàn wá, wọn á bá mi celebrate. Meanwhile, wọ́n ti mọ̀ pé láàárọ̀ Tuesday, ẹ̀gbọ́n náà máa fẹ́, wọ́n máa fẹ́ já ọjà, máa fẹ́ support, máa fẹ́ help wọn. Ah, nígbà tí ó wá dago 4 tá a ṣì wà nù club, aago 5 lọ lù, ẹ̀gbọ́n ní, "Ah, mo ti ń lọ o, kíníkan kíníkan, mo ń lọ o." Ayé wa ní, "Jíde, ó dẹ̀ sì máa lọ help ẹ̀gbọ́n ẹ̀ yìí." Mo ní káṣí máa wò bọ̀, mi tí lè sọ. Nígbà tí ayé délé, èmi ò wá lọ ṣọ́ọ̀bù, mo lọ lé tèmi straight, mo lọ rest.
Nígbà yẹn, ok.
Mo bá délé o, mo ayé wa pè mí pé àgbà tó di bí ọwọ́ ìrọ̀lẹ́, òun ò tiẹ̀ lè jáde torí pé ó ti rẹ òun, babs òun dry. Ah, mo ní kí lẹ rí, babs ò ní sùn, wàá tún tó lọ help ẹ̀gbọ́n ẹ láàárọ̀, báwo ló ṣe ń ṣe? Mo ní Ọlọ́run ni. Mo ní bọ̀tí máa ń sọ pé ó rẹ̀ mí, àwọn èèyàn ń believe. Á ní mo dẹ́dọ̀ ẹ̀gbọ́n láìpẹ́ ìlóòótọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò yẹ kí n sọ. Mo ní o ìgbé ṣó ò tí ì yọjú ni? Ó ní ó rẹ̀ pé o ò lè wá, pé rọ́ ni, onífàájì kan tó ṣì tún fẹ́ lọ ṣe ni. Mo ní ayé, ṣé fàájì lẹ́yìn lọ ṣe ní orí bẹ́ẹ̀dì tẹ́yìn wà lọ? Ó ní Jíde, tí kì bá ṣe pé bó ṣe jẹ́ pé mo kàn fẹ́ wá gba nǹkan ní side ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹni, kò yẹ kí n jáde léni.
Mo fẹ́ kẹ́ ẹ kọ́rọ̀ kan mọ́rọ̀. Mr. Yomi Fabiyi jáde.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ sínú pépà o. Tá a bá máa sọ pé bóyá àwọn pépà ṣe mistake.
Ṣe mistake.
Wọ́n sọ débi pé ẹni tó gba àwọn sínú ilé táwọn wà, wọ́n ló sọ gan pé inú ilé táwọn wà yẹn kò tẹ́hun lọ́rùn, pélé yẹn ò rí bóun ṣe fẹ́, pé kán máa bọ̀ wá síbòmíì. Wọ́n lọ wá sọ pé ibi táwọn wà, ọmọ àwọn ti ráwọn ọmọdé tó ń bá ṣeré ń bẹ̀. Báwo ló nílé ọlọ́nà ṣe máa fi ilé ẹ̀ sílẹ̀, tó máa gbé ọmọ ẹ̀ kúrò ní territory ibi tó ti ń bá àwọn ọmọdé ṣeré, nítorí justice ikú ọmọ kan. Now, gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń sọ pé rọ́ ni Mr. Yomi Fabiyi ń pa. Ṣó possible ká máa fi irú kan bẹ́ẹ̀ parọ́ ṣá?
Òun ni mo fi sọ yìí pé
Ló jẹ́ ní pé ṣé èèyàn máa fi mo dákú ṣeré ni?
A lè sọ bóyá irọ́ ni àbó òótọ́, torí a kò dìgbà tí nǹkan bá bàjẹ́ tán.
Ẹ kàn.
Kò dìgbà tí ọ̀rọ̀ bá tó bá ti bàjẹ́, tí ò bá ní o tí kò látúnṣe mọ́, ká ṣe máa regret pé ẹni yìí dẹ̀ sọ o, ẹni yìí dẹ̀ sọ o, àmọ́ a gbọ́ sí lẹ́nu, aròbíyá rọ́ ló ń pa. Ókè ń sìn tábà ní pé tábà sọ pé wọ́n bóyá ń parọ́, Aláàjì, tábà sọ pé wọ́n ń parọ́, tó jẹ́ wípé bóyá àwọn náà wọn ò ṣe bọ́ ṣe ṣe, tí nǹkan kan lọ ṣẹlẹ̀ sí wọn kọ́.
Àwọn èèyàn máa rò pé àwọn èèyàn máa sọ pé àwọn rò pé ọ̀nà parọ́ náà máa sọ.
Àwọn èèyàn máa but ẹni tó tí nǹkan ṣe, nǹkan ti ṣe
Because àwọn èèyàn kan wà tí wọ́n ló ṣùọ̀ fáwọn, wọn ní ẹ mọ́dà Yomi lòún parọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ní à ẹ má máa sọ bẹ́ẹ̀.
Ojú méjì tèmi fi rí náà ni
ní tó fi sọ báyìí, tí ò bá jẹ́ pé ipò tó wà nìyẹn, kò ní sọ bẹ́ẹ̀.
Benefit of doubt tèmi fún wọn náà ni wípé ọ̀rọ̀ tẹ́ sọ, òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ o.
Mo dẹ̀ pé ẹ̀yin gan gé méjì ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òótọ́ ni o. Ó possible, ó possible.
Pé ṣé mo dákú ṣé yẹn máa fi ṣeré?
Tó bá jẹ́ wípé òótọ́ wá ni ń pé bóyá ń parọ́, tó bá jẹ́ pé òótọ́ ni pé bóyá ń parọ́, pé bóyá èèyàn kan lé pa ẹ̀mí wọn, tí yóò dẹ̀ rí bẹ́ẹ̀, màá follow ọ̀rọ̀ tẹ́yìn sọ.
Ok, tó bá jẹ́ pé
Tó bá jẹ́ pé èèyàn kankan ò lè pa ẹ̀mí wọn. Àmọ́ lọ́dọ̀ tèmi, mo fẹ́ believe pé lóòótọ́ kò sẹ́ni tí.
Ṣe ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ nípa birthday, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ nípa pé bóyá wọ́n gbé ọmọ jáde. Ìní dẹ̀ tún ní May 1st, public holiday.
Public holiday.
Ṣùgbọ́n ṣé wọ́n wà níbi tó ti lè máa ṣe àjọ̀dún Nàìjíríà ni?
Ẹ wọ́n lè wò ó pé bí wọ́n káwọn bọ́ ọmọ wọn travel, but nígbà tẹ́ ti sọ pé wọ́n ti sọ
Àwọn náà sọ fúnra wọn.
wípé wọ́n lépa ẹ̀mí wọn, atakóró wọnú àdó dẹ̀kẹ̀rẹ̀, kíkọ́ má lọ sọmọ tí wọ́n.
Wọ́n á ní kọ́ lọ́ọ́ má jẹ́ kan tí ká yé ti bí ọmọ mọ́ wa.
Mọ́ wọn. So èmi fún wọn ní benefit of doubt lórí ẹ̀ pé okay, fine, mo believe wọn, èmi believe wọn pé lóòótọ́ bóyá ń lépa ẹ̀mí wọn. Ẹni tó bá ń ṣe yáàlá o, á ṣe yá àyàsẹ̀, yá àyàsẹ̀ làwọn ṣe yẹn ń sìn, torí a lè dúró kí nǹkan ṣe wọ́n. Àmọ́ tó bá wá jẹ́ pé irọ́ ni, because oníkùn ló mọ̀ọ́kà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe sọ, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹni tí nǹkan ṣe ló mọ̀.
Pé bóun ṣe
Tó bá wá jẹ́ pé irọ́ ni, pé bóyá nǹkan ò ṣe wọ́n, lèmi máa wá ṣẹ̀ wá sọ pé bóyá mo fẹ́ support ní tẹ́ ẹ sọ láti bẹ̀rẹ̀.
Ok. Àwọn bíi tẹ́mi bíi tẹ́mi sọ, èmi believe pé àgbàlagbà ò lè mọ, ṣé èèyàn lè máa fi nǹkan mẹ́ẹ̀ parọ́ ṣá?
Àmọ́ Òun ni mo yẹ sọ fún yín pé èmi believe, èmi o, DJ Babs J o, ojú tèmi fi rí, èmi believe wọn for now. Sẹ́mo kó ti dẹ́lẹ́kejì ń sìn.
Nọ́mbà tẹ máa lò, ẹ̀yin tẹ wà ní TikTok especially, ẹ̀yin tẹ máa ń bú èbú, afẹ́ ṣojú òpó lẹ̀, kó jẹ́ pé èbú náà lè bá fẹ́ bú, ẹ pè kẹ́ ẹ sọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí lójú yín. Mr. Yomi Fabiyi jáde, wọn náà tó ti ń lépa ẹ̀mí àwọn.
Àdèmọ̀gbà tó máa padà dé yìí.
Ìgbà tí wọ́n sátijọ́ ní kúrò, àwọn nìkan náà lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé ọmọ wọn dání. Ṣùgbọ́n eléyìí tá tó fi gbé ọmọ ọdún 3 dání.
Tó dání, èyí tí mo fi sọ fún yín wípé mo believe wọn nìyẹn.
Tí yóò bá jẹ́ pé bóyá wọ́n ń threaten onítàn pé tá a bá rí wo, a máa ṣe nǹkan báyìí fọ́mọ.
Wípé nǹkan ọmọ ẹ nǹkan nǹkan.
Ẹ̀yin tẹ̀sẹ̀ wá wọlé ibi Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, ibi tèmi ti ń bọ́rọ̀ bọ̀ ni pé ní tó bá fi máa di pé wọ́n ń lépa ẹ̀mí Mr.
Ẹ̀dẹ̀ mọ Nàìjíríà tá a wà.
Yomi Fabiyi, tó tún di pé wọ́n tún ń gbé ọmọ wọn dání, èmi sọ fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé pé ṣé kò ní dáa ká sọ fún Mr. Yomi Fabiyi pé bóyá kan jáwọ́ kúrò níbi mọ̀ ń lọ pàǹtí, mọ̀ ń lọ kí ló kọ police station kejì yẹn náà, méjì ní ìkan pàǹtí, ìkan
Kí ló tẹ̀ tí.
Sáfẹ́jọ́ àbí kí ló máa ń pè kejì?
Àfàmọ́mọ́ náà.
Ẹ̀yin àwọn èèyàn máa rán mi létí kí nìyẹn. Ìtẹ̀mí rò nìyẹn o, pé tó bá fi máa di pé wọ́n ń lépa ẹ̀mí ti Mr. Yomi Fabiyi àtọmọ wọn, ẹ ṣe kúkú jẹ́ kí òǹkálùkù sọ fún ọ kán jáwọ́ kúrò nínú à ń gbé ọ̀rọ̀ justice Mohbad lọ sí Punch newspaper. Zone 2, ẹ ṣeun, alágbọ̀n àti pàǹtí. Àṣé mẹ́ta ni.
Zone 2.
Zone 2, Ṣé Pàǹtí àtàlágbà bí wàá tún tó ti pé mẹ́ta torí mi ò Kì í kúkú yé mi dáadáa.
Mo mọ̀ pé wọ́n lọ zone 2. Wọ́n dẹ̀ lọ Pàǹtí.
Bóyá alágbọ̀n náà ní Pàǹtí, bóyá alágbọ̀n náà. Ah, èmi rò pé bóyá kí àwọn èèyàn advice Mr. Yomi Fabiyi, ṣé nígbà tẹ́ ẹ̀ kì í ṣe Jésù, Jésù ó ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ fún gbogbo wa, ó kú fún wa, bó jẹ́ kó tó máa padà jí ní next year.
Ó kú fún gbogbo aráyé.
A dúpẹ́ pé Jésù Jésù ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ fún wa.
Wọ́n á dẹ̀ tún lù pa lẹ́sẹ̀ náà.
Ṣé Jésù Mr. Yomi Fabiyi, ìgbà tí Jésù dẹ̀ fẹ́ kú fún wa, ẹnìkan kọ́ ló kú fún.
Gbogbo aráyé.
Bóyá káyà mọ̀ bá kún time yẹn ni Jésù ṣe kú fún wa, but Mohbad ti kú, àwọn èèyàn ti move on. Bó wá ní ẹ̀mí tí Mr. Yomi Fabiyi ó ṣe di nǹkan tán kan tí wọ́n ń gbé sá káàkiri, tán tó fi à ń gbé ọmọ wọn náà káàkiri.
Ẹ ṣe rí.
Lèmi ṣe rò pé bóyá kí gbogbo èèyàn ó sọ fún Mr. Yomi Fabiyi bóyá kan jáwọ́ kúrò nínú à ń gbé ọ̀rọ̀ justice lọ alágbọ̀n, máa lọ Punch newspaper, máa lọ foundation kan gbìjẹ nìkan. Èmi rò bẹ́ẹ̀ ni pé ṣé ẹ̀ ní sọ fún ẹ pé kán wá kán jáwọ́ kúrò nù àwọn wá justice káàkiri báyìí, kán lè ráyè máa jẹun nínú ilé wọn gangan, tí òfin ní sí pé èèyàn máa lé wọn káàkiri.
Wọ́n máa jẹun. Àmọ́ ṣe mọ̀ pé n tó fi lè mú wọn tó gbọ́mọ dání.
Ṣé ẹ kò serious nìyẹn?
Ká dẹ̀ máa ó serious nìyẹn. Òun ní ojú tèmi fi rí wípé ṣe rí, nǹkan méjì ni mo rí láàárín yẹn. Bí mo ṣe sọ, èmi ti ń rò pé bóyá ọ̀rọ̀ social media lásán ni, pé bóyá wọ́n kàn ń gbé pé wọn ò sí lé, wọn ò sí lé. Òun ni mo fi béèrè pé ṣáwọn fúnra wọn lọ́ fẹnu ara wọn sọ jáde? Ẹ̀ dẹ̀ confirm fún mi pé àwọn ló sọ o.
Àwọn gangan ni.
Àwọn ló sọ, torí lọ́dọ̀ tèmi, èmi believe pé bóyá torí holiday tó wà ń ta pẹ̀lú gbà tó fọ́ sí birthday wọn, wọ́n lè believe pé káwọn gbé ọmọ àwọn jáde.
Ah, wọ́n làwọn ò gbé jáde o.
That is ojú tèmi kọ́kọ́ fi rí tẹ́lẹ̀ pẹ̀lú confirmation pé birthday wọn, but tá bá wá sọ wípé bóyá irọ́ ni wọ́n ń pa, Pẹ̀lú pé wọ́n tún wá sọ wípé Wọ́n ẹ àwọn ló confirm mi, àwọn dẹ̀ ló mọ ohun tó rí lóòótọ́.
Torí àwọn kan nírọ́ ni. àwọn kan lóòótọ́ ni. Àṣìgbà tí wọ́n play game Bàbá Ìjẹ̀bú ẹ̀, kí ni Bàbá Ìjẹ̀bú kọ́?
Bàbá Ìjẹ̀bú kọ́, Bàbá Ìjẹ̀bú kọ́.
Kí ni game TikTok táwọn àti Latin Snare play yẹn, àṣé wọ́n ti kú sápò Nàìjíríà gbà yẹn.
TikTok Ẹ ṣe rí, bóyá ojú tọ́ o, bóyá arọ ni o, mo fún wọn ní benefit of that. Èmi believe wọn for now, mo believe wọn For now, èmi believe wọn torí n tó fi lè mú wọn gbọ́mọ wọn dání, because àwọn ọmọ máa tó máa wọn á tó weekend yìí nsìn, àwọn ọmọ máa resume school.
For now. Wọ́n sọ débi pé man tí ó gbà wọ́n sílé, wọ́n ló dàbí ẹnìkan tí ó lówó nínú ìlú yẹn. Wọ́n wá ní ilé tó fẹ́ fáwọn, reason táwọn fi láwọn ò fẹ́ ni wípé àwọn fẹ́ ibi tí ọmọ àwọn ò ti máa rọ́mọdé bá ṣeré.
Bá ṣeré.
Ìyẹn ni pé ìgbà wo la wá mọ̀tàn fẹ́ kúrò ní ibi tán wà?
Meanwhile, àwọn ọmọdé máa wọlé school by Monday nsìn.
Ǹjẹ́ àbọ̀kì bá a ṣe ń sọ̀rọ̀ ètò, ọ̀pọ̀lọpọ̀ yẹn kàn ń tẹ yín mú, wọ́n kàn ní yín mú, wọ́n làwọn yín mú sí wa pé wọ́n ní rọ́nà ń pa, kò rí bẹ́ẹ̀.
Kọ́ máa yín. Ẹ kò sí wa ṣe o ẹ opinion ti wọn nìyẹn, Alhaji. Opinion tèmi lèmi ti sọ, èmi ti fún yín ní benefit of doubt. Ọ̀nà méjì dẹ̀ mo dúró sí. A gbọ́dọ̀ dúró pé bóyá rọ́ ni. Ok sí ẹ̀wọ̀n tó bá yínmú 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 tó bóyá nǹkan kan lọ ṣe ọmọ wọn àbí wọ́n fi nǹkan ṣe wọn. Orí ibi tó ti ń tẹ yínmú yìí náà, àwọn náà lọ máa gé kàbámọ̀ jẹ at the end of the day, tó máa dín pé àbádẹ́ mọ̀ ká believe wọn o. Nǹkan kan sẹ́ni tí nǹkan ṣe, ṣé kò ní ṣe, kò yẹ kò ní find solution fún rẹ̀.
Kókó tèmi ṣàfẹ́ sọ ni pé káwọn èèyàn ò jọ.
Tó bá wá jẹ́ pé rọ́ ni.
DJ Babji.
Bàbá.
Ẹ bá ń bẹ àwọn èèyàn pé kán jọ.
Mo ti bẹ̀ wọ́n.
Bóyá orí social media làwọn yóò tún máa bẹ Mr. Yomi Fabiyi àbáwọn tó bá súnmọ́ wọn, ẹnì kan dákun kan jọ, bóyá kan jáwọ́ nínú wọn ń gbé justice káàkiri.
Òun lèmi fi ń sọ fún yín wípé ó wà very important.
Ẹ̀mí wọn tí wọ́n sọ bí ọ̀rọ̀ yìí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé tá a bá nírọ́ ni, tó bá jẹ́ òótọ́.
Tó bá dòótọ́.
Ṣé ó dìgbà bá yín wọn lọ́rùn nítorí ọ̀rọ̀ lọ́rọ̀? Ìyẹn dàbí nǹkan tèmi rò. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok àtẹ̀yin tẹ́ wà lórí rédíò, nọ́mbà tí ẹ máa fi dá sétò, bọ́ bá ṣe rí lójú yín, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa. Àtẹ̀yin tẹ́ wà TikTok, àtẹ̀yin tẹ́ wà ní Facebook, kò yọ ẹnìkankan sílẹ̀ láti bá wa dá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà lè contribute. Ọkọ̀ ìgbé lórí WhatsApp nìkan lẹ ti lè pè wá, +233 578 482 980. Ẹnìkan ní tó bá ká wa lára, wọ́n là ṣe máa dáwó fúngbà yẹn tó bá ká wa lára. Àwọn kan dẹ̀ sọ pé wọ́n tún ní yín mú yín mú pé wọ́n yín mú sí wa.
Sọ pé bóyá
+233, nọ́mbà tẹ́ máa fi dá sí tó nìyẹn o, +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni o. Ẹja gbọ́ polówó àwọn OEA. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ ọ̀nà ìdíje bá bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe náà mo ṣe ṣe ẹni tí n bá kú lórí tí kí n fi ìpolówó ọjà fà wọ́n wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ a ní rógun pé wọ́n fẹ́ nìkan rúbọ fẹ́ nìkan.
Àmín.
Ẹ̀ àwọn ti Republic of TikTok wọ́n tún ti bẹ̀rẹ̀.
Kò sọ̀rọ̀ tí ò gbà wọ́n lẹ́nu.
àti rẹ̀ tó ní àwọn máa fẹ́, àwọn fẹ́ fi Yomi Fábíyì rúbọ àtọmọ rẹ̀ fún Mohbad. Mohbad ti kú.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kan ò dẹ̀ tún ní kú mọ́.
Òun ní nǹkan tí mo fi sọ wípé
Bí justice yóò bá ṣe é lé tó bá tí justice bá ti ń la ẹ̀mí ẹlòmíì lọ, Ẹlẹ́mìí máa gbẹ̀mí ẹ̀ sá ni.
lọ, bẹ́ẹ̀ni.
Mo sọ fún yín pa àdúgbò kan tí ń jẹ́ tọ́jú ẹ̀mí ẹ̀. Èèyàn tọ́jú ẹ̀mí ẹ̀.
Èèyàn máa tọ́jú ẹ̀mí. Tá bá dẹ̀ wò, tá bá wò dáadáa, ọmọ Mr. Yomi, ọmọ kan ní Mr. Yomi Fábíyì dẹ̀ sì ní sẹ́ni tó dẹ̀ mọ̀ pé ògbóná kan lòun ní, so ó máa jẹ́ kó ṣe lọ́ṣẹ́. Òun ni mo fi sọ wípé àbá àwọn ọlọ́mọ táwọn rí, àmọ́ tó bá jẹ́ pé rọ́ọ̀nẹ́, màá wá padà sórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé bóyá kó drop case yìí. Àmọ́ tí ò bá jẹ́ pé ó serious lọ́dọ̀ tèmi, wọn ò ní gbọ́mọ, torí the first one, àwọn ọ̀ṣà ìdáhùn gbé ọmọ pé eléyìí ó ti serious nìyẹn.
Ẹ̀yin aráalé, àti ṣe ojú òpó lẹ̀ fún yín. Ìwọ náà, ẹnìkan sọ kínní kan, wọ́n lálàjì àwọn tó wà nílé Mohbad ní kẹ́ ẹ face, ẹ fi bàbá Mohbad sílẹ̀. Ẹ dákun, ṣé mo di bàbá Mohbad mu?
Ìrẹ́ má má dá wọn lójà tó yẹ kó.
Wọ́n ní ká face àwọn tó wà nílé Mohbad. Ẹ dákun, kí lọ́kàn àwọn tó wà nílé ebi àtẹ tó wà nílé Mohbad àti bàbá Mohbad àtàwọn tí ò sí nílé Mohbad àti Wùmí?
Wọn mọ náà sọ.
Ṣé bí ta bá sọ̀rọ̀ ntí ó bá ṣe ń bẹ̀ náà ni. Ṣùgbọ́n Mr. Yomi Fábíyì là ń sọ̀rọ̀ wọ́n ń sìn pé tí justice bá ti ń di nǹkan tó fi ń lé ẹ̀mí wọn kiri. Èmi rò ń tèmi, mo dẹ̀ pa àwọn kan máa reason pẹ̀lẹ́ mi wípé tó bá fi di nǹkan tó ń lépa ẹ̀mí wọn àtọmọ ọdún 3 tó jọmọ tiwọn, bóyá kan jáwọ́ nínú justice yìí o. Wọ́n lè máa sọ̀rọ̀ nípa justice, ṣùgbọ́n gbogbo à ń pòye alágbọ̀n pòye Mile 12 abẹ báyìí kí lẹ́ pé tọlọ́pàá yẹn kìnìún kan 12 Mile 2 2 kìnìún 2 yẹn, tó bá jẹ́ gbogbo yẹn ni.
Kí ni two?
Yóò lè díẹ̀ o. Ẹ jẹ́ kí a farabalẹ̀ ká wá lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn aráalé. Tó, hello.
Hello, ẹ káàsán, Alhaji.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Ok. Ẹ kú gbogbo ẹ̀.
Àwa nìyẹn mà. À ń gbọ́ yín.
Opinion wa lẹni ká sọ àbí? Opinion wa lẹni ká sọ àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ̀n. Èmi ò ní gbàgbọ́ pé nìkan lé Yọ̀mí. Èèyàn kankan ò lé Yọ̀mí rárá rárá àti rárá.
Etí ẹ fi bẹ̀rẹ̀ ètò yẹn, mọ́mì wa, ẹ má bínú mà, mo like nǹkan tí wọ́n fi bẹ̀rẹ̀ yẹn.
Nígbà tí
Wọ́n ní ṣé opinion àwọn la ní káwọn sọ?
Sọ.
Àtẹ̀yìn àtàwọn tó bá fẹ́ pè, ojú tá a fi ń wo ọ̀rọ̀ ó yàtọ̀.
Ó yàtọ̀.
Gbogbo yẹn dẹ́ gbọ́dọ̀ respect opinion tiyín, nǹkan tó wà lọ́kàn tiyín lẹ fẹ́ sọ jáde yẹn. So ẹ go ahead ma.
Ẹ̀hẹ̀n. Èmi ò ní gbàgbọ́ pé wọ́n lé Yọ̀mí. Ọ̀rọ̀ àtijẹ àti mu ni. Ṣé ń gbọ́ mi? Ó lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀, but believe tèmi nìyẹn.
À ń gbọ́ yín.
Àtijẹ àti mu ni bọ̀dá Yọ̀mí ń bá ká. Do it yourself. Àtijẹ àti mu ni bọ̀dá Yọ̀mí ń bá ká. Àkọ́kọ́ nígbà yẹn tó sá lọ sí London tán ni wọ́n ń lé àwọn. Ìgbà tó yá, kò sẹ́ni tó invite wọn padà pé kán padà sí justice. Wọ́n tún padà bẹ́ẹ̀, kò séèyàn kankan tó competition sí wọn, kò síbì kankan tá a ti gbọ́ lórí rédíò. Portable nìyẹn. Ńgbà tó ń wá Portable, gbogbo wa la mọ̀. Ìgbà tó tún gbé sórí wanted, gbogbo wa la rí. Kò séèyàn kan tó gbọ́ pé wọ́n lé Bọ̀dá Yọ̀mí níbì kankan. Àtijẹ àti mu ni. Ok, wọ́n wà ṣé Ghana ló wà látijọ́ àwa ọmọ gbogbo àtọ́ fi ń play game yẹn àmọ́ wọ́n sọ pé àwọn fẹ́ gba lọ́ọ̀yà. Ní ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí o.
Ok, ta ló sọ? Ta ló sọ̀rọ̀ lọ́ọ̀yà?
Báwọn fẹ́ gba Lọ́ọ̀yà Bọ̀dá Yọ̀mí.
Ok.
Wọ́n náà fẹ́ gba public lawyer tó tún máa bẹ̀rẹ̀ àwọn public lawyer bíi mẹ́ta bíi nǹkan lọ sọ wọ́n lówó yẹn máa cost 5 million. Mo rò bóyá lórí platform olórí ẹbí wọ́n ti ń tà láti dáwó yẹn lọ. Wọ́n pa ju £40 lọ. Kéèyàn kan nu wọ́n tó wá jáde pé ah, àwọn dáwọ́, àwọn dáwọ́ 10 million làwọn dáńgbà kan tẹ ní pé kọ́ má béèrè accountability. Another one lẹ́tún fẹ́ dà yìí, àwọn ò ní ìdí ẹ̀. Bọ̀dá Yọ̀mí ṣáà sọ̀rọ̀ yẹn dìjà. Òun náà fi wá ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ jẹta ni òun náà fi wá jáde lánàá pé wọ́n ní àwọn pé as a matter of fact, Benin Republic làwọn wà.
Ok, ṣé wọ́n ti dákọ̀ Benin?
Yes.
Torí fídíò tẹ́mi rí, wọ́n kàn ní pé ibẹ̀ yóò ṣe Nàìjíríà.
Ẹ lọ gbọ́ fídíò yẹn dáadáa. Benin Republic lọ láwọn wà. Wọ́n sọ mọ́rọ̀ táwọn tó sọ, ẹ bá gbọ́ dáadáa, ibẹ̀ lọ láwọn wà.
Ṣé àwọn náà sọ̀rọ̀ nípa public lawyer?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ fúnra ara yín tí wọ́n sọ bẹ́ẹ̀?
Àwọn lọ sọ̀rọ̀ ń pẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ń jiyàn pé àwọn ò nídìí lọ́ọ̀yà. Ó ní kí báwo ni woman yẹn ṣe máa da nǹkan rú, àwọn nídìí public lawyer kíní kan kìnìkan yẹn. Ní tó bá nídìí public lawyer, ṣebí foundation ẹ ní mọ ó ní lawyer foundation ẹ ló yẹ kó lò náà. Ó ò nídìí láti máa sọ pé ẹ tún wá public lawyer. So ìdí nìyẹn tèmi fi sọ pé wọn bọ̀dá Ayọ̀mí òṣòótọ́.
Ojú tẹ̀yìn fi rí ni.
Then number two, ojú tí mo fi rí nìyẹn. Aláàjì, ẹ má bínú pé mo fẹ́ dá yín padà sí ibi tí à ń lọ yìí. Ṣé ẹ gbọ́ pé nọ́ọ̀sì ó ti prove guilty, ó ti pleaded guilty?
Ah, nígbà wo?
Nọ́ọ̀sì lọ sí court lánàá. Ó dẹ̀ ti sọ pé òun jẹ̀bi. Yes, ó lóun jẹ̀bi. Mi ò rò bẹ́ẹ̀ ti gbọ́ yẹn torí èmi á máa sọ, màá tún máa tún sọ.
Àti gbọ́.
Ẹ má bínú o, ó jẹ́ first time tí máa pè sórí ètò yín ni màá máa sọ, màá tún sọ.
Torí mo rí náà pé voice yìí tuntun lórí bíbá
Ẹ jọ, ẹhẹn, ẹ jọ, irú justice wo là ń wá gangan? Ẹ jọ, mo fẹ́ kó wá látẹnu yẹn, Aláàjì, ẹ jọ, torí Ọlọ́run, mo fẹ́ bèrè
Ṣé tí àwa ṣé lè táwa ń wá?
Ẹni tó
Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀yin justice gangan, kí justice wo gangan lẹ̀ ń wá? Ta lẹ̀ ń fẹ́ kí ọ̀rọ̀ yìí já mọ́ lórí gangan?
Ẹ ṣeun. Ṣe rí ẹni táwa fẹ́ kọ́rọ̀ yẹn jálé lórí, àwa gan ò tí ì mọ ẹni yẹn. Ṣé ń get wa? Ṣé ń get wa? Ṣé ń pé torí pé àti ìmọ̀ ẹni tó pa Mohbad kò tí ì jẹ́ ká mọ ẹni tá à ń wá gangan.
Gangan.
So ẹni yẹn gangan làwa wá ní kán bá wa wá jáde.
Bọ́n lórí ètò yín, tó bá ń pè sórí ètò yín gbà mí, wọ́n máa ń fẹ̀sùn kan ìyàwó ẹ̀.
Ah, Àsísítà mi.
Òun mo fi wá wò pé Tọ́ bá sọ pé
Á jẹ́ pé bóyá ẹ̀yin
Hello ma.
Ok, ẹ má bínú.
ṣẹ̀ṣẹ̀ ń wò wá àbẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ni o.
Hello ma, hello ma, ṣé ẹ gbọ́ ma?
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín sà.
Ṣe rí nǹkan tí mo like ni pé ẹ mọ̀ wọ́n lẹ́nu tó bá béèrè ọ̀rọ̀ ṣe é pé ó fẹ́ mọ ìdí ọ̀rọ̀ nìyẹn.
ìdí ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹ̀yin ẹ wo nǹkan mà nígbà tẹ́ pè wọlé sórí ètò, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ mí mọ̀ nǹkan tó wà nínú ọkàn yín kẹ́ tó pè?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí pípa tẹ́ ẹ pè tán, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ látó mọ nǹkan tó wà nínú ilẹ̀ sọ jáde.
Nínú ọkàn yín.
So ṣe rí No, mo mọ̀ mà, ẹ máa ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́.
Kò sí nǹkan kan nínú tèmi o. Bẹ́ẹ̀ ni mo sọ Aláàjì o.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ìtí mò ń try láti sọ ni pé ṣe ń pé anybody lè pè kó ní kálukú sọ tẹnu ti àti tó wà lẹ́nu ẹ.
Opinion tiẹ̀.
Ẹ wò bàtẹ́ ẹbí èmi léèrè sí pé justice tí mò ń wá, ẹ béèrè sí pé ok, justice wo là ń wá? Tó bá jẹ́ pé Wùmí ni mo fẹ́ kán mú ni, èmi ò sí ń bẹ̀ mí. A máa ń tẹnu pé àwa ò sọ pé Wùmí ló pa á.
Sọ
Nígbà tí
Ẹ mọ nǹkan tí mo béèrè, mo fi béèrè torí mo máa ń gbọ́ àwọn kan anti justice, àwọn kan justice.
bẹ́ẹ̀.
Kò yé mi òun mo ṣe ń béèrè pé àwọn kan justice, àwọn kan anti justice.
Bẹ́ẹ̀ ni. Ẹ yes ma, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí mi ṣàlàyé. Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín sà.
DJ Babs.
Màmí bàbá.
Mo like àwọn ìbéèrè tí wọ́n béèrè. Ṣé rí anti justice tí àwa ń sọ, ẹ jẹ́ kí mi sọ kọ́ ẹ gbọ́ lé nísìn.
Bẹ́ẹ̀ni.
Anti justice lẹ́ni tó jẹ́ pé ó mọ nǹkan tó pa Mohbad tí ò sọ. Mi wà adẹ́niyẹn mọ̀, gbogbo wa ò dá mọ̀. Àwa ń sọ fáwọn ọlọ́pàá pé kán bá wa wá ẹni tó pa, àwa mẹ́ni tó pa yẹn. Ẹ ti gẹ́ẹ̀tì mà. Ṣùgbọ́n téèyàn bá sọ pé Wùmí ló pa, àwa gẹ́gẹ́ òkè bá wọn support ẹ̀, torí ẹni tó ní Wùmí ló pa, ẹni yẹn ò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Adẹ̀tún máa ń sọ pé àwọn tó bá mọ̀ wípé Wùmí kọ́ ló, Wùmí ò mọ̀ kankan pa ẹ̀, tó dẹ̀ lè tú, tó lè defend Wùmí, kọ́ pè wọlé.
Just like tẹ sọ́ọ̀sì, mo like àwọn tẹ ẹ wò.
Àwọn èèyàn ní òun pè wọlé.
Ẹ̀yẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan sìn.
Lóòótọ́, mo rí nǹkan kan tẹ sọ́ngbà kan tẹ ní pé tí Wùmí bá fẹ́ bá lò ó dùn mọ́ mi.
Ẹ ṣeun. Ẹ ṣe mà, ẹ wo Ẹ wo àǹtí, àǹtí, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa Yomi Fábíyì sìn, àwọn èèyàn kan ò ní like ẹ̀.
mo rí.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Nǹkan tí mo sọ náà nìyẹn pé ẹ̀yin lẹ́ni ká sọ opinion Nǹkan tèmi rò ni mo sọ.
Àdá fún yín. Bó ṣe dá alẹ́ dẹ̀ ṣe sọ ní tó wù yín.
Táwọn bá dẹ̀ fẹ́ prove otherwise. Tó bá fẹ́ prove otherwise, kán ṣàlàyé.
Àwọn náà sọ tiwọn. Ẹ wo, àdá fún
So that is it. Kì í ṣe pé bóyá à ń sọ pé èèyàn kan ló pa, kì í ṣe pé èèyàn kan la sọ pé bóyá òun ni anti-justice.
Ó tán, Mo like nǹkan tó sọ yẹn. Wọ́n lẹ́tọ́ wá fẹ́ prove àwọn wrong pẹ̀lú táwọn sọ, kẹ́ni ẹ náà jáde kó náà pé kó dẹ̀ sọ títí ẹ̀.
That is it.
Ẹnìkan microphone tẹ̀ ń wò yìí, àwa dídì ìfilẹ̀ fún gbogbo èèyàn ni. Ẹ ṣé gan ni mà.
Òun náà lèmi fi wá wò pé nítorí ọ̀nà ọ̀dọ̀ bàbá Mohbad lèmi náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tí mo rí tí nọ́ọ̀sì bọ́ síta tó wà pé òun gun lábẹ́rẹ́ lóòótọ́ bọ̀, ibi tó ti ń japọ̀ lòun ti bọ́ síta lọ ra antidote. So kí la wá tún wá? Ẹ ókè Aláàjì, ó dàbọ̀, ẹ má.
Ẹ ṣé gan ni mà, DJ Babs.
Ai, Alhaji.
Ẹ wo, ẹ lọ́dọ̀ tèmi o, ọ̀dọ̀ tèmi ni mo sọ o.
Bẹ́ẹ̀ ni, kálukú ti mú tọ̀dọ̀ tiẹ̀ báyìí.
Ok, ẹ wo ìbéèrè tí.
Mo like ìbéèrè tí àwọn ọmọ mi wà yìí tọ́.
Ẹ gbé béèrè tán, béèrè yẹn ó dáa gan.
Ọ̀nà ó dáa, ó dáa.
Ẹ dẹ̀ rí pé tẹ́ bá wo answer tí mo fún wọn yẹn, best, because justice táwa ń wà la sọ fún wọn yẹn.
Ó dáa. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, because àwọn sẹ́rí n tí ò yá àwọn èèyàn gangan lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n believe pé we are against Wunmi.
Rárá o.
Tádẹ̀ ń sọ láti ilẹ̀ pé a against Wunmi. Ẹni tí ok tí a bá sọ, ẹni tó bá ní tó lè fi prove ẹ̀, ẹni tó bá ní fight tó fẹ́ fight fún, kó wá kó náà pé.
Hello. Ẹ káàsán mà.
Ẹ káàsán, ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ẹ káàsán sà.
Ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Ọlọ́run, Ẹnjìnìá Abdul ló ń sọ̀rọ̀ láti
Àbújá, ok.
Àbújá, ok, sir.
Láti Àbújá, first time tẹ́yìn náà máa pè wá rè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun sà.
Yes sir.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá lénìí, èmi ti gbọ́ láti bí ọjọ́ Monday kọ́ nìyẹn ni mo wọ live Mr. Yomi. Mo kọ notice pé wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n lé wọ́n attack. Èmi wá surprise, mo wá ní kán gbé mi gùnkè, mo fẹ́ béèrè, mo fẹ́ contribute, so wọ́n á gbé mi gòkè, mo wá béèrè question lọ́wọ́ wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí í kó àlàyé rẹpẹtẹ sílẹ̀, ṣe understand?
Bẹ́ẹ̀ ni sà.
Kódà wọ́n ní in fact attack yẹn tiẹ̀ wáyé already, àwọn tiẹ̀ dúró bá wọn ṣagídí before kí àwọn tó fẹsẹ̀ fẹ́ later. You understand?
À ń gbọ́ yín sà.
Tẹ bá rí tẹ́yìn ló tẹ bá rí ibi tí Wọ́n wà lóòótọ́, àánú ẹ̀yìn á ṣe wọ́n pé èèyàn tó lórúkọ ló lọ wà ní ibi báyìí. I felt bad, mo feel bad gan nígbà tí mo rí wọn nírú ibẹ̀ yẹn pẹ̀lú ọmọ wọn. Kò tẹ̀ sí tó dùn mí jù nínú ọ̀rọ̀ yìí jù ọmọ kékeré yẹn.
Ṣé ẹ pé mi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé tọmọ tèmi gbọ́ yẹn ni Èmi ṣe ní bóyá káyà jáwọ́ o, tọmọ tèmi gbọ́ yẹn ló kémi náà lára.
Ọmọ yẹn ni.
Kò sí nǹkan tó dùn mí jù ju ti ọmọ kékeré yẹn. Mo nírú ẹ̀, mo nírú ọmọ yẹn, bí nǹkan á máa lépa wọn, kan á máa lépa ọmọ náà, ó fẹ́ẹ́ ṣeni láàánú o. Nǹkan tẹ́mi mú dẹ try láti advice wọn lọ́jọ́ yẹn pé, Mr. Yomi, ṣé kò ní ṣe pé ẹ máa jáwọ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí báyìí? Mr. Yomi wọ́n yarí o, wọ́n ní láíláí, Mandela gan-an wọ́n ti ṣerú ẹ̀ fún You understand?
Ah, ìjà tìlú, ìjà country lòún ń jà tiẹ̀, owó ọjà fúnkú ẹ̀ nìkankan.
Understand pé these are the kind of things tí freedom fighters máa ń face. Àwọn believe pé Ọlọ́run á ṣọ́ àwọn onítọ̀, but tẹ́ bá bí mi ò, Mr. Yomi, ẹ̀rù ń bà mí fún yín o. Kọ́lọ̀ má jẹ́ kí ayé tìbí ọmọ mú wa.
Àmín.
Because èmi náà ní family, mo mọ nǹkan tí mo lè ṣe tí mo lè fi protect wọn. Kò sí nǹkan tí mi ò lè ṣe tí mo lè fi protect wọn. Tó bá ti dín pé nǹkan tó máa affect family, màá jáwọ́ ń bẹ̀. But mo fẹ́ fèsì fún nǹkan tí ọ̀tọ̀ ẹ sọ pé àwọn kan máa sọ pé irọ́ ló ń pa. Èmi ò fẹ́ believe pé èèyàn máa fi irú nǹkan bá yẹn parọ́ débi pé ó máa gbé ọmọ ìdání, because àwọn ọmọ ti, in fact, àwọn kan ti wọlé school already. So wọ́n á máa sọ pé
Àwọn ìyá Adéọlá ti wọlé ibi iṣẹ́ wọn.
Nítorí post social media attention tó ń fẹ́ get, wọ́n wá jeopardize iléèwé ọmọ yẹn ni. Kò yé mi, ẹni torí ẹ̀ bá pé yẹ kó forí wò dáadáa, kó wò dáadáa pé so mi ò fẹ́ believe pé bí àwọn máa fi irú nǹkan báyẹn wá social media attention. You understand?
Bẹ́ẹ̀ni.
Nígbà èèyàn kan sọ̀rọ̀ kan, èèyàn tó pè tán kí n tó wọlé nísìn, mo ní láti clarify àwọn nǹkan kan tí wọ́n sọ. Mo máa mọ ibi tí àwọn èèyàn báyẹn, ẹ̀mí àwọn ibi tán ti wá. Ó ní ó Mr. Yomi ń béèrè owó fún public lawyer. Irọ́ ni o, kò ṣe Mr. Yomi ló béèrè owó fún public lawyer. Mr. Yomi, every time tó bá wá sí láìpẹ́, ó máa ń sọ nípò òun ní lọ́ọ̀yà ti tòun. Break the Silence Foundation, àwọn oní lọ́ọ̀yà ti tòun. Ó tiẹ̀ ti pẹ́ táwọn platform olórí ẹbí ti máa ń sọ pé kí wọ́n gba public lawyer. Mo rántí mo wà live kan tí Mr. Yomi wọ̀ like àwọn ò support public lawyer yìí o, torí ó máa difficult, because tí bá ti ní public lawyer, oríṣiríṣi èèyàn ló máa fẹ́ máa wọ ẹnu sí public lawyer, and the way táwọn lawyer fi máa ń ṣiṣẹ́, wọn fẹ́ gba opinion lọ́wọ́ a lot of people. Ẹlòmíì ò ń gbà.
Ok, ẹ ní kókó.
Èmi náà ní lọ́ọ̀yà. So ní kókó ọ̀rọ̀ tí mo try sọ pé argument tí wọ́n sọ̀rọ̀ nípa yẹn, àwọn àti Supreme ni, Supreme Iron Lady.
Ẹ ká tiẹ̀ fi Ká tiẹ̀ fi argument yẹn sílẹ̀ ní kókó.
argument yẹn.
Ẹ, ọ̀rọ̀ wọ́n sáfẹ̀mí wọn, irọ́ náà ń pa yẹn, conclusion tí ni pé lóòótọ́ ni wọ́n sáfẹ̀mí wọn.
Bẹ́ẹ̀ ni, mo gbàgbọ́. Mo gbàgbọ́.
Bẹ́ẹ̀ yín gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn.
Mo gbàgbọ́.
Kò sí wàhálà.
Mo gbàgbọ́. Kò dẹ̀ wọ́ tiẹ̀. Ẹ bá bí mi, màá sọ fún pé kò wọ́ tiẹ̀.
Ok sir, ẹ ṣé.
Wọ́n fi justice yìí sílẹ̀, tó bá ti dín pé ó máa lẹ̀ mí lọ.
Ok, ẹ ṣé gan ni sir. So ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé o, bóyá DJ Babs ló máa ń sọ̀rọ̀ yẹn. DJ Babs ya ní àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n nídìí àlàyé.
Bẹ́ẹ̀ ni, òun mo máa ń ṣàwọn àlàyé tèmi sí wẹ́wẹ́.
Ìyẹn làwọn tó jẹ́ pé wọ́n fẹ́ gbọ́ àlàyé. Àwọn kan wà tó jẹ́ pé kẹ́ ẹ tó ṣàlàyé gan, wọ́n ti mọ̀ pé àwọn ò ní gbọ́. Ṣé rí, ẹ má gbàgbé pé n tá à ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú pa support Yomi Fabiyi o. Ṣé ẹ gbọ́ pé current affairs, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ la pé ètò yìí. Ìyẹn ni pé ẹni ọ̀rọ̀ tó bá dẹ̀ lọ, àwa máa gbé wá sọ́dọ̀ ẹ̀yin èèyàn, a máa tébù ẹ̀ fún yín pé báwo ló ṣe rí lójú títí yín, báwo ló ṣe rí lójú yín. Ẹ wo ọ̀rọ̀ tí àǹtí yẹn sọ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bọ́n ṣe láwọn ò believe pé Mr. Yomi Fabiyi wọ́n ń lé wọn.
Bẹ́ẹ̀ ni.
A máa rá àwọn tí ó ti máa ṣépè fún wọn.
Ìgbà tẹ́ni ìdẹ́pẹ́ wọlé ń sìn, àwọn sọ pé kí ni ẹ̀ wọ́n làwọn believe.
Wọ́n làwọn believe in táwọn.
Ẹ jọ ṣe ń pé ẹnìkan ò fa ẹnìkan láṣọ náà méjèèjì. Bó bá ṣe rí
Opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
lójú oníkálukú, òun ni kẹ́ ẹ jẹ́ ká ṣèjọ wò ó. Ó ti yé yín? Ẹ̀hẹ́n. Tá a bá jókòó sí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹlẹ́rìí nírìí pé 9 àti 6 ni. Tí wọ́n bá kọ 9 sínú ọwọ́ báyìí fẹ́lòmíì, tó bá ní kí leléyìí tó ní 9, tẹ́ni ẹ bá tó tọ̀nà ọwọ́ ẹ̀ padà, tó ní kí leléyìí á tún ní 6.
6, bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé tá a bá kọ ẹ̀sán sínú ọwọ́, lójú ẹlòmíì àjọ 9, lójú ẹlòmíì àjọ 6. So nọ́mbà tá à ń lò látàrí pé èrò ọkàn oníkálukú, irọ́ ni Yomi Fabiyi ń pa, àwọn kan sọ bẹ́ẹ̀. Àwọn kan ní à kò lè fi parọ́. In fact, ẹgbẹ́ mi kan kọ́ sọ lẹ́ẹ̀kan, mo ní èmi believe pé à ṣàgbàlagbà ó wà máa fi mo dákú ṣeré yìí. Bẹ́ẹ̀ làwọn ẹni rárá làjí àní ẹ má dáhùn ṣe é, ṣé ẹ mọ̀ pé actor ni Mr. Yomi? Mo ní ẹ wọ́n wá lọ act bí ẹ lọ, bí ẹ lọ ń ṣe location tábà pé bóyá. Hello, hello ma. Yes ma, ẹ mú síbẹ̀.
Yes ma. Yes ma.
Ẹ ṣé. Ah, mo kí gbogbo ilé o, mo kí alébọ̀bọ̀, mo rẹ̀ kí gbogbo àwọn táwọn about office àti gbogbo ẹbí aláyọ̀.
Àwa ni ẹ mà. Yes,
Ẹ ṣé Aláàjì, inú mi dùn fún ètò tẹ́ gbé wá. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè wípé àgbẹ̀ feel concern, àfi ẹni tí ẹ̀jẹ̀ ò bá ràn nínú ara ẹ̀ ni ò ní feel concern. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, even àwọn nǹkan tí ò lẹ́mìí, àwọn nǹkan tó jẹ́ pé I hold dear to our heart, even ẹni téèyàn ò mọ̀ ó ń feel fún nǹkan ọ̀sìn, à ń feel fún nǹkan tó jẹ́ pé nǹkan ní wa ta treasure tí ò lẹ́mìí, à ń feel fún. A ní fẹ́ kí nǹkan ṣe, àmọ́ guide jealously ni. Now, lórí ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi tẹ́ gbé wá, ní ojú tèmi, èmi ò feel pé ó parọ́. Lọ́dọ̀ tèmi, I don't think he's lying, and a lè má tí ì rí full evidence, but tẹ bá ń tẹ̀lé àwọn nǹkan tó ti ń ṣe láti ìgbà tí ó ti lẹ́yìn ìgbà tán ti lọ ṣe kán lọ bá commissioner of police àti kí ló ti àwọn nǹkan kan tó tún ti ṣẹlẹ̀ ńgbà yẹn. Ó sọ lánàá, fídíò yẹn èmi náà rí, mo dẹ̀ gbọ́, ó ní láti April 7 until on the 7 of, ṣe mọ̀ pé ní 1st of May àti April 7 ló lóun ti wà níbi tóun wà. Ó dẹ̀ ti kọ́kọ́ ṣe àfihàn ibi tó wà yẹn before àná. Ìjọ kan ń sọ̀rọ̀, ó ní kán wo ibi tóun wà. Àwọn èèyàn tiẹ̀ ń sọ pé bóyá pé kó má show ẹ̀ for security purposes. Ó ní kán wo báàgì tóun gbé. Ó tún ṣó àwọn fìlà pé kán wo iye fìlà tóun mú dání, aṣọ bíi méjì àbí bíi mẹ́ta lòun mú dání, luggage òun ní ètò ọmọ òun lélẹ́yìí. And ṣẹ́rí Yomi Fabiyi dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé gẹ́gẹ́ bí gbogbo wa náà ní ta fẹ́ràn ọmọ. Ìgbà tó kọ́kọ́ lọ lálàkọ́kọ́, gbogbo wa náà là ń sọ pé bóyá ó sá lọ, là ń wò pé àníyà ọ̀dọ̀ tiwa ń gbà tá a discuss ọ̀rọ̀ yẹn pé 50-50 ni. Àbí tó bá rí nǹkan tó máa ṣe àkóbá fẹ̀mí ẹ̀ ń láti sásàálà fẹ̀mí ẹ̀. But ìgbà tí ariwo pọ̀, ibi tó wà yẹn náà ń gbójú jáde, ó sì ń ṣe chat lọ nígbà yẹn. Ó dẹ̀ tún padà wá nìyẹn. Sọ̀rọ̀ tí mò ń dọ̀ sọ, ó dẹ̀ tún wá ẹ̀ ṣe pé àwọn nǹkan tóun rí nígbà tó padà dé tó fi jẹ́ pé kí òun sàsálẹ̀ fún ẹ̀mí òun. Lẹ́nu ìgbà tó tún padà dé yìí, ó ti sọ series kò ṣe mọ̀ pé gbogbo wa la máa ń sọ pé ó ń sọ̀rọ̀ jù, kó má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, kó má sọ strategy ẹ̀ síta. Ó dẹ̀ ń káàkiri. Ìgbà míì máa wà tó jẹ́ pé kì í ṣe ilé ẹ̀ lábẹ́òkúta ló ń sùn sí. Aláàjì, ẹ jẹ́ ká wò báyìí, ìgbà tí ò sí justice fún Mohbad, ṣé kò jẹ́ kó mu ni? Ṣèbí tó ṣẹ̀ṣẹ̀ kọ́ torí pé ohun tí ó ń ṣe ládùúgbò, ibi tó kọ́lé sí lábẹ́òkúta, orúkọ ẹ̀ náà fi name street yẹn. And kan tó lè name street, wọ́n gba wọ́n ṣe survey lára àwọn community yẹn pé ṣẹ́ni tó tọ́ ni, kí àwọn local government area àbí tó kọ́lé sí kan tó approve ẹ̀. Ṣó ti yẹ yín? Now, ohun tó wá ṣẹlẹ̀, gbogbo wa la mọ̀ bí ìlú Nàìjíríà ṣe rí. Aláàjì, gbogbo tá a sọ ní first segment, tá a sọ ní second segment, kí ló dá lé lórí? Insecurity. Natasha tó wà nínú ìjọba, Fúnra rẹ̀ obìnrin yìí sọ pé wọ́n ń lépa ẹ̀mí òun. She said it. Ó sọ nínú United Nations, but simply because pé gbogbo ojú ló ti wà lára ẹ̀. In between this period, ó ní gbogbo trip tó yẹ kóun lọ wo ara òun lòun fi ń ṣe é. Aláàjì, tó bá jẹ́ wípé ìgbà tí Yomi Fabiyi, bóyá ìgbà tí before now ló ti travel tó ti lukoro, ọ̀ pé bá ṣe ń sọ wípé wọ́n ń wá public lawyer yìí wípé láti tún lè fún wa ní ìrànlọ́wọ́ láti lọ síbi tá à ń lọ, tó bá jẹ́ pé wọ́n gba public lawyer tí ò dẹ̀ ti kí ń ṣe wípé nípasẹ̀ lọ́n fẹ́ gba public lawyer yìí, àwọn committee kan, because bóyá earlier this week or sometimes last week ló ń sọ̀rọ̀ public lawyer yìí, tó di extent pé wọ́n ń sọ wípé àwọn ti rí àwọn offer from àwọn public lawyer, pé ẹni táwọn dẹ̀ gbà very soon ó máa wá address. Kì í ṣe òun ló sọ o, kì í ṣe òun ló sọ bẹ́ẹ̀. Expander lèmi gbọ́ lẹ́nu ẹ̀ lórí platform Yomi Fabiyi tó ń sọ. Wọ́n dẹ̀ sọ àwọn objective, àwọn nǹkan tó máa ṣe. Sọ̀rọ̀ tí mò ń sọ èyí tí Yomi Fabiyi focus lé lórí ni wípé kán ṣe billboard ká lè túbọ̀ fi polongo justice for Mohbad, kán ṣe documentary. Documentary yẹn gbogbo wọ́n dẹ̀ ń advocate fún everybody pé tó bá ní information bí gbogbo kìíní ìṣe rìn, ká collate ẹ̀ so that ká fún lọ́ọ̀yà, because lọ́ọ̀yà tó bá gbà ó lè má máa follow story yìí láti bẹ̀rẹ̀. Àdẹ̀lẹ̀ bá irú lọ́ọ̀yà bẹ́ẹ̀ wò, because kì í ṣe iṣẹ́ justice fún Mohbad nìkan ló máa gbé dání, but kó lè ní insight lórí ibi tá à ń lọ, gbogbo ẹ̀ ló ṣàlàyé. Tọ́rọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Now, tí ó bá wá sọ wípé òun sá àsálà láti on the 7, lèmi ti gbọ́ ló sọ lánàá, but before kó tó sọ lánàá, ó ti ṣe show kan tó sọ ibi tó wà. Ó fi net ilẹ̀ lẹ̀ náà ju mattress yẹn sí ló mattress tó fi ń sùn. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn? Àná tèmi dẹ̀ gbọ́, ó sọ wípé aláàjì tó gba òun sílé, ó ṣò àdúgbò yẹn, ó dẹ̀ ṣò mọ́tò kan tó wà ń ta, plate number tó fi ṣò pé kì í ṣe inú Nàìjíríà lọ, African country kan ló wà.
Onílé ọ̀rọ̀ náà.
Ṣe rí ní ọ̀rọ̀ justice Mohbad, ìrètí gbogbo wa ni pé kọ́nà kó fún wa rí, kọ́nà kó fún wa gbà. We should not take each other as enemy, and orúkọ tí wọ́n sọ tí ìyá àti bàbá wò fún wa, ká má fúnra wa. Bẹ́ẹ̀ ṣe sọ ṣáájú, kò sẹ́nì kankan tó sọ wípé Wùnmí ló pa Mohbad. Sọ̀rọ̀ tí mò ń sọ
Bẹ́ẹ̀.
ara wa kan tó fojú ẹni ẹlẹ́ni. And ẹ má tún gbàgbé ojúdé babs alájì, kì í ṣe Wùnmí náà dárúkọ, gbogbo àwọn tó wà nínú ilé yẹn là ń rí fáàsì, especially àwọn tó súnmọ́ Mohbad. Òun ló fi jẹ́ pé àtẹnumọ́ pé Wùnmí, àdúrà, Blessing tó tún sọ fún bàbá Mohbad, and nobody hates these people. Irú ẹ̀ lèyí tá a gbé wá ní first segment, tá a gbé wá ní second segment, àti bóyá níjẹta, aláàjì, èyí tá a ṣe lọ́sàn-án àná, ṣe bí àbúrò ló lọ ké gbàǹjarè bá bàbá ẹ̀, bàbá tí ọmọ ẹ̀ pa girlfriend ló lọ pé ọlọ́pàá lọ́ fi rójú tó ọ̀rọ̀. Tí gospel singer Osinachi, àwọn ọmọ ẹ̀ wọ́n testify against bàbá wọn ní court. Aláàjì, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí kò sí aráàta, ṣebí àwọn tó jọ ń gbélé pẹ̀lú Adéyẹmí, wọn ò lọ kó gbogbo wọn. Ọmọ tó pa girlfriend, àbúrò ẹ̀ ló lọ fi hàn fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ló lọ gbé lọ fọlọ́pàá. Àwọn tó jọ ṣiṣẹ́ aburú yẹn náà jọ kó wọn, máa jọ kó wọn. Àbẹ́ get nǹkan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ ni.
Àbí kò yé?
Ó yé wa.
Now, ohun tí ó wá ṣẹlẹ̀ tá à ń sọ pé Yomi Fabiyi sá lọ, tí ò bá sá lọ, tí nǹkan bá ṣe é, kí la fẹ́ máa sọ? Àbọ̀rọ̀ tí mo sọ yé mi. A dẹ̀ mọ̀ wípé à ń sọ pé ó sá lọ lálàkọ́kọ́ ní last year, ó sá padà wá. Ìgbà tó sá padà wá, aláàjì, ẹ̀ka one, two, three, four places tó ti lọ, tó lọ sọ́dọ̀ ọlọ́pàá. Tó bá jẹ́ wípé ó parọ́ mọ́ ọlọ́pàá bóun ò débẹ̀, ṣe báwọn ọlọ́pàá wọn mọ bọ́n ṣe lè track ẹ̀ down? Àwọn nǹkan tó ń sọ, tó jókòó pẹ̀lú commissioner of police níkẹjà, ṣe bí gbogbo wa la rí, ṣe bá a rí speech tó kà, àwọn tó ń ṣe, tó bá yẹ pé ó ń parọ́, Pẹ̀lú pé bó ṣe jẹ́ pé actor, ìyẹn ò dẹ̀ dífá, is a citizen like every one of us. Interpol láti mú mọ́lẹ̀ náà. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn, ẹni tó lọ sí bọ́dà tó lọ sọ pé káyé gbogbo wa ká lè wà tà láti kọ́ má jẹ́ kí àwọn tó ń mọ̀ nípa ikú Mohbad kọ́ má jẹ́ kán sá lọ. Tó fi dé bọ́dà kó ti máa lọ. But gbogbo àwọn signal tá à ń rí yìí, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa, kò sẹ́ni tó ó dá. Aláàjì, mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ wo Perkins. Ìjọ kan mo ń gbọ́ tí Perkins, bóyá lọ́dọ̀ ẹ mi ìmọ̀ bí tó gbé ti ń sọ, tó ní òun gbogbo nǹkan tóun rí sìn, òun ò polongo justice for Mohbad mọ́. Ó lè máa jàjà yẹn síta kó sì máa bá lọ nínú ẹ̀, but ọmọ yẹn ní àwọn nǹkan tóun ti rí. Ṣàfẹ́ sọ pé rọ́ ni Perkins náà pa? Aláàjì, ẹ jọ, gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń sọ pé nǹkan ṣe àwọn yìí, àwọn tó jẹ́ pé wọ́n wà physically on ground, tó ń jà fún Mohbad, tó ń jà fún justice, tó ń lọ sí coroner ni. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, orí social media la wà. Aláàjì bọ̀ tó bá lóun rí nǹkan tó fẹ́ ṣe ikú pa òun, tó ń sàsálà fẹ́mi ẹ̀, tá bá tiẹ̀ fẹ́ ní, if there is any iota of pé a fẹ́ rò pé bóyá irọ́ ló ń pa, tí yóò bá síbẹ̀, ṣé wọ́n máa fẹ́ máa lépa ẹ̀mí ẹ̀? Àbẹ́ ẹ̀gọ́tì nǹkan tí mò ń sọ, àwa tí a gbójú síta, bá a ṣe gbójú síta, a mọ àwọn tó jẹ́ pé antagonist, pé torí pé èmi ò sí ní side tí wọ́n wà, wo ò sí ní side tẹ́mi wà. Ẹ wo bá a ṣe ń ṣera wa lórí social media, ká tó wá sọ wípé àwọn tó ń gbójú síta, tó ń lọ síbẹ̀, tó ń wà physically on ground. Even bàbá Mohbad, àìmọye ìgbà nígbà tí kìíní ìfífẹ́ bẹ́ẹ̀ tí bàbá yẹn tó máa sọ pé bóyá wọ́n ń threaten àwọn, wọ́n lé àwọn káàkiri, ṣebí òun ló dífá fún ẹni tó ń sọ pé ó fi fún wọn ní mọ́tò, fi fún wọn ní mọ́tò, pé wọ́n ń take picture wọn, wọ́n fọ public transport. Abẹ́ gbàgbé yẹn, Alájì.
Bẹ́ẹ̀ni, ó yé wa.
So ṣe ní ọ̀rọ̀ yìí, we have to tread softly and gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ní ìsọ pé ohun tẹ̀mí sọ kí èèyàn gbà á, but bí a ṣe ń sọ, olúkálùkù bí nǹkan ṣe ẹ pa òwe kan fún wa lánàá bẹ́ẹ̀ nìkan wọṣọ red, ó wọ black lẹ́yìn, ó wọ red wájú, àwọn méjì kan kọjá, ibi tó hàn sí olúkálùkù lolúkálùkù fi sọ̀rọ̀ pé red lòún rí, nítorí black lòún rí black. Ṣọ́ọ̀ tí mo sọ yé yín? But the truth of the matter is that ẹ jẹ́ kán bí àwọn tá a jẹ́ Nigerians, ṣé a ní true security? Mi ì sọ pé kán yan ọlọ́pàá kankan tẹ̀lé citizen kankan, but ṣé a ní true security? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀. So ìdí tẹ́mi fi rò wípé then Yomi Fabiyi, ó ní bó ṣe ń jẹ, bó ṣe ń mu, tá bá tiẹ̀ sọ pé yẹn ọ̀rọ̀ owó wo, a ti rí àwọn ìgbésẹ̀ tó gbé. Tó bá parọ́, àwọn ìjọba tó bá parọ́ mọ́ wọn, ẹ̀tọ́ wọn ni láti jáde.
Ẹ ṣe mọ́ mi.
Ṣọ́ọ̀ tí mò ń sọ yìí Tí ò bá dẹ̀ tí ì gbé sí pépà, òun ló mọ ìdí tí ò tí ì fi gbé sí pépà.
Bẹ́ẹ̀ni.
So at least èmi ṣe fún ní benefit of the doubt pé èmi trust nǹkan tó ń sọ, òun ló mọ ìdí tó fi ṣe. Then ọmọ ẹ ti wà lọ́dọ̀ ẹ̀, kó má bàa di pé bóyá ó ṣe wá mú ọmọ káàkiri, bóyá yẹn ló fẹ́ fi máa fi ṣe strategy. Ọ̀dọ̀ ẹ̀ ní ọmọ yẹn ti ń gbé. Ìgbà tó ṣe ìṣílẹ̀, ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀ kárí. Ṣó ti yé yín? So nǹkan ò dẹ̀ lè fẹ́ ṣe tó tún wá ń gbọ́ pé tí apá ò bá kági, aká ẹ̀ka àrókò, àbí báwo ni àwọn àgbàlagbà ṣe máa ń gbà tó fi mọ́ ọmọ ẹ̀ dání?
Ẹ ṣe mọ́ mi.
And bí èmi ṣe sọ, èmi ti gbọ́ ní before àná, ta dẹ̀ ń gbóhùn àwọn ọmọdé pẹ̀lú ọmọ ẹ̀ nígbà tó ti fi kọ́kọ́ ṣòwò tó wà gbóhùn sínú Nàìjíríà.
Ẹ ṣe mọ́.
So àdúrà ni ká máa gbà. Kò sẹ́ni tí irú ò lè ṣẹlẹ̀ tí aburú ò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín o.
Bó dẹ̀ ṣe sàṣàlà fẹ́mi ẹ̀, ó tún sì ń bá justice for Mohbad lọ.
Ẹ ṣe mọ́ mi.
Ṣó ti yé wa?
Bẹ́ẹ̀ni.
So n tèmi máa sọ nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ máa bẹ́tò lọ sà.
Àmín o. Ẹ ṣe mọ́.
Àmín, ẹ ṣé gan ma.
Bí nǹkan tí a máa ń tẹnu mọ́, ẹ jẹ́ ká respect opinion oníkálukú, Ká dẹ̀ rí pé bí ó ṣe rí lọ́kàn tiwọn, òun ni wọ́n ṣe sọ yẹn.
Oníkálukú. Wọ́n ṣe sọ.
Hello?
Hello ma.
Ah, Alhaji, ẹ kú ètò.
Yes ma O.
Àwa nìyẹn wà.
Àdẹ̀kù palẹ̀mọ́ Jímọ̀ o.
Àwa nìyẹn o.
Àti ẹ̀ ti palẹ̀ mọ́.
Ẹ ǹlẹ́ o.
Yes ma.
Olúwa wà pẹ̀lú wa o.
Àmín Jésù. Àwọn ìyá jẹ.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ nǹkan tẹ́ sọ.
Yes ma.
Ṣé mọ̀ pé látijọ́ èmi ò dá sí i? Mo kàn ń wò yín, mo dẹ̀ fún yín ní warning kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Ẹ bá rántí, mo fún yín ní warning. Ṣé ẹ rí ẹni tó ṣiṣẹ́ ọlọ́pàá? Ṣé ẹ rí kẹ́ tó ṣiṣẹ́ custom, ẹ máa kọ́kọ́ lọ ṣiṣẹ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lọ sí training ọlọ́pàá. A dẹ̀ máa ní those days ti wa ní 60s o, a máa lọ sí man o' war, a máa lọ fún detective, a máa lọ study àwọn tó bá ń purọ́. Yomi fall in the categorical of pathological planner and mercy seeker.
Òyìnbó yẹn fẹ́ lágbára jù. Òyìnbó yẹn lágbára jù.
Ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín?
Èbó yẹn, ọ̀nà mẹ́ta lẹ sùn sí, bígbà téèyàn su òkèlè nǹkan mẹ́ta ni.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ papọ̀ mọ́ra wọn dé.
Pathological planner and mercy seeker.
Ṣebí kì í ṣe àti wọn ṣe pathology yìí.
Irú àwọn kọ.
Pathological planner.
Ah, ok.
Ó yàtọ̀ sí pathology tẹ́ ẹ̀ ṣe.
Ó sì yàtọ̀ sí event planner.
Ó dẹ̀ tún yàtọ̀ sí event planner and his mercy seeker.
Mercy seeker. Bẹ́ẹ̀ àwọn tó ń wá mercy.
Èmi ṣe course yẹn ní police college Ìkẹjà.
But mummy, ṣe ó possible kí àgbàlagbà máa parọ́ ṣá?
That is the way they are. They are brought up like that to feed themselves. Mo ń warn yín ní gbàrà tí kinní ìbẹ̀rẹ̀. 3 second video tó ń gbé kiri, wọ́n ti já. Ọlọ́pàá ti sọ pé kò sí nǹkan tó jọ. Bọ́tì ẹ̀ ń fáwọn ọlọ́pàá yẹn lọ́wọ́, ìwọ tó gbé wá tó bá praise ọlọ́pàá lẹ́ni, á tún bú wọn lọ́la. Á tún sọ pé ṣe nǹkan kan. Yomi hasn't got anything to. Ó wá cover ara ẹ̀ ní sísá lọ tó sá lọ yẹn ni. Mo sọ fún yín gbà tó dé, mo ní kẹ́ jẹ́ ká máa báṣẹ́. Ó dẹ̀ wá lo bàbá Mohbad pé tóun bá bàjẹ́, that is where we call pathological planner.
Òyìnbó.
Tí òun bá bàjẹ́, àwọn èèyàn á kúrò lẹ́yìn ẹ̀, wọ́n á wá sọ́dọ̀ òun láti gbà òun gbọ́. Course kọ́lé àwọn ọmọ sì ń ṣe èyí. Bàbá mi, mo ṣe course, orí mi dọ́ta, mo ṣe máa ń wọ̀, mo bọ́ lórí okùn, mo ń fò lórí okùn lọ sókè sílẹ̀. Ìgbà yẹn a rí pẹ́pẹ́. That is where he fall, pathological planner. Tí ò bá ba ẹni tó ní iṣẹ́ yìí lọ́wọ́ jẹ́, kò ní ráyè tiẹ̀ lọ. Á wá kó ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, á kó yín kúrò láti wá máa support òun tó ń bá ní òun rélé yìí, òun rí tọ̀hún. Àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́, gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ìwọ̀n ọ̀gá o. They take their time to study people. And gẹ́gẹ́ bí ẹni tó tún lọ kọ́ṣẹ́ orí ìtàgé tó jẹ́ pé wọ́n lọ sí site, lọ sí gbogbo ẹ̀, gbogbo agbárí ló máa máa kó jọ. So ó ti kó agbárí yẹn jẹ, ó dọ̀ tí mo bó ń ṣe máa ta àwọn tó wà lórí right course yẹn dànù pẹ̀lú little money tó tún rí gbà lọ́ndà àwọn tó jẹ́ pé anti-justice. That's what we call pathological planner.
Bí great grandma ṣe rí nìyẹn.
He plan it, he succeed.
Great grandma ni o.
Bí mo ṣe ń rí and bí mo ṣe ń educate yín, ẹ tún lọ bèrè ń bò mí.
Àtún.
He plan it, he succeed láti kó àwọn ọmọ wẹ́wẹ́ yẹn sẹ́yìn, láti jẹ́ kó believe nínú ẹ̀, àwọn age group ẹ̀. And a man that talks too much, he has a hidden agenda. Bó ṣe bí àwa ṣe lọ fún training wa nìyẹn o. Kì í ṣe pọ́lọ́pàá déédéé. They study them before they can go and arrest them in their houses. Wọ́n ti mọ gbogbo òrìn tó ń rìn. So ńgbà tó wá kúrò nínú yẹn, tó wá dáwó, mo rò pé ó wá rí pé tí ń fail bọ̀, àṣírí ti fẹ́ máa tú díẹ̀díẹ̀. Ó jump to mercy seeker. Ẹ má ṣe báyìí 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 ni. Ó kọ́kọ́ ti gbé ti fóònù wá, wọ́n ti dáwó fóònù, ó ti gbé ti bí wá, ti gbé tọ̀ ń wá, ó ti tún gbé owó tó wà rí gbà yín sìn, ó jump to mercy seeker. Báwo ni mo ṣe máa lò ó so that màá lè rí nǹkan wọn á ṣàánú mi? Ó gbọ́mọ dání lọ. That boy tó gbé dání lọ, kò yẹ kó gbé lọ. Mi ò dẹ̀ rò pé ó wà níbi tó lòun wà.
Is looking for money.
Bẹ́ẹ̀ tó ṣò àdúgbò yẹn o, mọ́mì.
Ibi tó ṣò yẹn, àdúgbò wo ló ṣò? Ibi tó wà l'Abẹ́òkúta gangan, tó kọ́lé sí l'Abẹ́òkúta, ò tí ì kùn débi tí ò ní rí bẹ́ẹ̀. Kútọ́nù, ẹgbẹ́ ìlú mi ni Kútọ́nù wà. Àwa náà lọ Kútọ́nù, bàbá mi nílé ń Kútọ́nù.
Ok, mọ́mì.
So Mercy Sika ló ń ṣe lọ́wọ́ sí i tó fi gbọ́mọ jáde bẹ́ẹ̀ tí ẹ̀ ṣàánú tèmi, ẹ̀ ṣàánú ọmọ. Kò dẹ̀ ní láti gbọ́mọ yẹn kọjá ikọ̀ kiri bẹ́ẹ̀ yẹn, kó má jẹ́ kọ́mọ ọlọ́mọ lọ ní infection nítorí pé òun wá owó. Mo rò pé aláàjì, ẹ̀yin lẹ máa dáwó fún Yọ̀mí.
Ah, ẹbí ara wa lẹ́yìn náà, mọ́mì, tó bá jẹ mọ́.
Ẹ ó ti èmi mọ ibi tí ì lọ nítorí mo ti warn yín early, mo ti warn yín sí, ó ti tóṣù 3.
Bẹ́ẹ̀ ni, àwa gbọ́.
Wípé ló wá ṣe é.
Àwa gbọ́ wọ́n nìyí, ṣùgbọ́n àwọn èèyàn míì rí àwọn rò pé ń tẹ́ ẹ sọ wọ́n láwọn ò believe gbà yẹn ni.
Ṣe rí, ó dàbí àwọn tó ọmọ tó wà lé mi. Bí mo ti kúrò nílé sí, ó ti tọ́dún 7. Bí mo ṣe wà ń bì, mo gbá àwọn ọmọ sílé mi lẹ́kọ̀ọ́. Ẹ wòran àbúrò mi, ó máa ń sọ pé kí ni ibi tí ìyá yìí fi nǹkan ẹ̀ sí tó wà ń bẹ̀ yẹn, tẹ́ bá mú nǹkan kan nù léyìí, tó bá dé, á sọ fún yín nǹkan tó wà ń bẹ̀ yẹn. Á sọ junction tó fi sí fún yín. You have to know that brain ó pọ̀ lóríṣiríṣi. Ó ti ẹ̀ta àwọn ọmọ kéékèèké tàbí brain wọn ó ṣàpù àwọn grandchildren wa yìí. Wọ́n ń lo brain tó jẹ́ pé ẹ̀yin gangan wọn nímọ̀ ẹ̀pẹ́ lè mọ̀. Ẹ ṣáà jẹ́ ká fi síbi tó fi sí. The only thing, kó gbọ́mọ lọ́mọ lọ fún yẹ, kó má lọ jẹ́ kó ní kínní. Òun ló mọ justice tó ń wá kiri. Bó òrìṣà bó lè gbèmí ṣe bí bó ṣe bá mi, àwọn oní justice ò ránṣẹ́.
Ok ma, ok.
Ó ti ní kọ́ lọ mówó wá wọn fún ẹ, ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí wá bá da gbogbo ẹ̀rú. Olúwa á gbà fún wa o.
Àmín.
Mi ò bá jẹ́ o, ẹni tó bá lówó kó dá fún o.
Yes ma.
All right.
Ẹ ṣé, mọ́mì.
Ó dà.
Ẹ ṣé gan ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tó.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ pé whatever tó ní kálukú bá sọ, opinion ní kálukú ni o. Ẹni tó bá dẹ̀ ní nǹkan tó dáa jù yẹn lọ, òun tó náà lè láǹfààní àti sọ jáde.
Àti sọ̀rọ̀.
Reason tí microphone fi wà wájú wa nìyẹn for everybody. Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Yà ẹ Alhaji, salamu alaikum.
Aleykum salaam.
Àkó ẹkú ètò.
Yes ma, yes sir.
Yà ẹ ṣe ẹkú mo ní kémi náà bá yín dá sí ọ̀rọ̀ tí ẹ ń sọ yẹn ni. Ọlá lórúkọ mi láti Germany.
Yes, sir. Ẹ ṣé gan sir.
Yà mo ní number one, ṣe rí tí ta bá ní personal hatred fún yàn. When it comes to justice, we should all leave that personal vendetta tá a bá ní pẹ̀lú ara wa. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ká máa tọ́ bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ. Number one, màá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Yomi tí wọ́n ní bóyá ń parọ́ àbí ó ń sọ òótọ́. Àkọ́kọ́, ìgbà tí Yomi wọnú justice, àwọn kan gbà, àwọn kan ò gbà. Àwọn tó gbà tí wọ́n tẹ̀lé. Aláàjì, èmi àti yín mọ̀ wípé little little things kọ̀ọ̀kan ṣẹlẹ̀ nígbà tí Yomi dé. Àkọ́kọ́, tẹ bá wò bàbá wọ́n sọ wípé White, King White ò jẹ́ káwọn rí ọmọ àwọn mọ́ for a very long time. Yomi yìí ló ṣe ètò tí wọ́n arrest àwọn mélòó kan lórí ọ̀rọ̀ 3 minute video tá a sọ̀rọ̀ yìí. Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Yomi ní case pẹ̀lú King White láti ìjọ tí King White tí wọ́n ti arrest ẹ̀ tó ti sun ọjọ́ 2 àbọ̀jọ́ 3 kan ní orí ẹ̀ ní ọ̀rọ̀ orí ọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé King White ó sì mẹ̀dọ̀ a dẹ̀ ní pé Yomi ó wá da justice ìlú ní àkọ́kọ́. Ẹ̀kejì, tá bá ní pé Yomi ó lè, Yomi wá gbowó, Yomi wá gbowó, Yomi wá gbowó, owó tí Yomi ń gbà láàrin èmi àti yín, ṣé owó yẹn Yomi ń kó ó ń lọ fi ra aṣọ tí gbogbo wa rí pé iṣẹ́ ohun tó lóun fẹ́ ṣe kò ṣe ni? Ó lóun fẹ́ ṣe press conference, ó ṣe tí gbogbo wa rí tí ìyá Mohbad àti àdúrà tó lọ síbẹ̀ tó lọ dàrú àtàwọn white àti kò ní bàjẹ́, gbogbo aláṣáàrí nǹkan tó ṣe. Yomi yìí kan ṣo náà tá a tún sọ pé ó lè ní, ó lè ní igbá ní ìkòkò bàbá ṣáṣù ni ló ń wá síta, ló lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó ní tó kọ́ àwọn èèyàn lẹ́yìn. Tí ò bá tiẹ̀ ṣojú wa, èèyàn méjì, mẹ́ta, mẹ́rin ṣàwánú bẹ̀ pẹ̀lú ìgbà tó ń bá kọmíṣánná pólísì sọ. Ṣé gbogbo wọn náà máa sùn, lọ́ máa kọrí síbì kan pé nǹkan tí Yomi wá ṣe nǹkan bàjẹ́ ni? Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, 3 minutes video táwa sọ yìí, tá a sọ wípé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ yìí, Nígbà tí wọ́n ọ̀rọ̀ di ọ̀rọ̀ court, ẹni tó máa jẹ́wọ́ jẹ́wọ́ pé òun lòún send fídíò. Ṣé Yomi ló lọ pe ẹni tó send fídíò fún, tó lọ bá negotiate pé kó send fídíò fún òun? Ṣèbí gbogbo wa la rí pé online lọ ti send fídíò, 3 minutes video fún, tọ́lẹ̀ ti sọ pé àwọn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. So tá a bá ń sọ̀rọ̀ nígbà míì, ẹ má jẹ́ ká máa fi sentiment sí nǹkan. Now, a sọ pé bóyá Yomi ó wọ́ pẹ̀lú ẹ, Yomi ń ṣiṣẹ́ fáwọn kan, ó ṣe gbá. Ẹ jẹ́ ká wo in another way. Now, a sọ wípé ọ̀rọ̀ case yìí bó ṣe ń lọ ní ìsìn, ṣé Yomi ló ṣe toxicology, ló ṣe pathology àti toxicology? Ṣé Yomi ló ṣe? Kí ló bá dé? Kí ló fi yàtọ̀ sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì gbé fún wa? Ṣé Yomi ló ní kí a má rí àdírẹ́sì ibi tó ṣe toxicology? Ṣé Yomi ló sọ wípé Odùmọ̀ṣù àti pathologist o, nǹkan báyìí nìkan ṣe? Àwọn nǹkan tó yẹ ká máa sọ, a máa fi sílẹ̀ all because of pé mo ní hatred fún èèyàn kan.
Ẹjọ sẹ́yìn lẹ jẹ́ ẹjọ sẹ́yìn lẹ jẹ́ onílé.
Ẹnìkan nìkan ni mo tẹ̀lé, ẹnìkan ní Lónìí mi kọ́ mo jẹ́ onílé.
Ah, ẹ mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni wọ́n lónílé ló ń sọ̀rọ̀.
Nìkan mo ní kọ́ lónílé. Ẹ̀sẹ̀ àánú mi kọ́ lónílé. So táwọn ìta bá sọ nǹkan, ẹ jẹ́ ká máa tọ̀ bàbá ṣe ń rí.
Ok.
Now, gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ ló yẹ ká máa sọ, because ẹ bá notice pé láti ìgbà tí ọ̀rọ̀ result yìí ti délẹ̀, everybody keep calm, kò sẹ́ni tó bọ́ọ̀lì tó sọ̀rọ̀ mọ́. And àwọn nǹkan tó yẹ ká bring out rè pé ibi tí ẹ ti ṣe kínní, nígbà tí gómìnà, tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe tiwọn, gbogbo alápariwo síta, la fẹ́ mọ àdírẹ́sì, la fẹ́ mọ ibi tó ti ṣe, la fẹ́ mọ tó ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni.
La dẹ̀ pariwo sí gbogbo ẹ̀ dẹ̀ tó lọ́dẹ̀ mú gbogbo ẹ̀ sílẹ̀, tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, tó bẹ̀rẹ̀ sí ní ṣe findings. But kí ló ṣẹlẹ̀ nígbà táwa ṣe ti tọ́ ṣe private test wa? Kí ló ṣẹlẹ̀? Àwọn nǹkan tó yẹ ká máa sọ rè, kò yẹ ká máa sọ pé Yomi sá lọ, ẹ̀rọ mi parọ́ pé òun wà mí kan. Ṣé ẹ̀jọ̀ aláàjì láàrin ìmọ̀ àti tó nígbà tó bá pa Yomi, tó bá pọ̀ mọ̀ ẹ̀yà máa ní bọ̀bọ́ yẹn lè sọ bẹ́ẹ̀ o, kò má dẹ̀ sí wá sá lọ o.
Hello sir.
Ṣùgbọ́n náà ìfi torí àwọn èèyàn ẹ̀ sá.
Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá nígbà tá a bẹ̀rẹ̀ program, mi mọ̀ bóyá ẹ bá wa bẹ̀rẹ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ yẹn.
Ok sir.
Mo ní mi mọ̀ bóyá ẹ bá wa bẹ̀rẹ̀ ètò nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀.
Mo ń gbọ́, Mo gbọ́ yín.
Mi mọ̀ bóyá ṣé ẹ gbọ́ ibi tí mo ti sọ pé mi rò pé ṣáà ní advice Mr. Yomi, bóyá wọn bóyá kan sún sẹ́yìn fún kíní báyìí.
Left mi aláàjì, tó bá jẹ́ mi ni pẹ̀lú ọ̀tẹ̀ sọ yìí, pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀ yìí náà, èmi gan máa filẹ̀ ni, because èmi kò lẹ́nu wàhálà kan pẹ̀lú nǹkan tẹ̀ sọ yẹn lóòótọ́.
Torí ọmọ, especially torí ọmọ wọn tí wọ́n ń gbé dání.
Kí Yomi fi sílẹ̀.
Ah, ó ti ká pé.
Àtorúkọ tí bàbá àtìyá ò tiẹ̀ sọ, àtorúkọ tí bàbá àtìyá ò tiẹ̀ sọ tó ti sọ, kó fi sílẹ̀.
Because èmi rò pé lọ́dọ̀ tèmi bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn o, pé bóyá kan rọra já mi sódà ká mọ̀ nípa ẹ̀mí wọn mọ́, tán bá fẹ́ jẹun kán lè máa jẹun nílé wọn.
Kó fi sílẹ̀. Ó tọ̀rọ̀ lẹ́sọ̀ Exactly, kó máa jẹun nulẹ̀ ẹ̀. Kò sí nǹkan, kò sí tó bá wà nulẹ̀ ẹ̀ tó dá sọ̀rọ̀ justice, kò sẹ́ni bọ̀ tó máa
Bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn.
kú kan sọ lẹ́ẹ̀kan tí kí Yomi tó bẹ̀rẹ̀ justice, ṣé kò jẹun nílé ẹ̀ ni? Ẹni mélòó nu wa ló fún lówó àti tá a bá fi máa pè, tá a bá fi máa sọ pé o lè ní ó ṣàn jẹun nulẹ̀ ẹ̀. So ẹ ṣe gan aláàjì.
Yes sir, ẹ ṣe gan ni o.
Máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan sir.
Etí ẹ ó máa ń sú mi nínú ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń sọ pé ẹ jọ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣé ó ṣò pé à ń support anybody báyìí?
Ẹ wò ó, Alhaji.
Ṣé tá à ń sọ yìí, ṣé ẹnìkan là ń support báyìí?
Kó kúkú jọmọ, àmọ́ ẹ̀yin náà ti sọ pé.
Hello ma.
Let me get down, mom. Let me get down. Hello.
Hello ma.
Kí gbogbo ilé o.
Mama.
Mo kí gbogbo ilé o.
Màmá jẹ́ ń wí tèmi.
Ẹ wọ, ẹ má kàn tẹ kí mi rárá, inú bí mi.
Wọ́n wà bínú àná.
Ọlọ́run, inú bí mi.
Àná.
Ṣé ẹ rí mọ́mì tó sọ̀rọ̀, àjọ máa kojú ara wa.
Ẹ̀yin ló bí yín.
Tọmọ ìyá méjì tá bá ti wọlé, tá bá ti rẹ́rìn jáde, wọ́n jọ tanra wọn ni. Tọmọ ìyá méjì tá bá ti wọlé, tá bá ti sọ, tá bá ti gbà ó, ajẹ́pọ̀ òótọ́ náà jọ sọ. Ṣé ẹ rí ìyá tó pè wọlé? Ẹ wọ́ọ̀nù yá ẹ dáadáa o.
Ìyá Èkìtì. Ìyá Èkìtì.
Ẹ wọ́ọ̀nù yá yẹn, máa dárúkọ ilé ní kò sí kàkà nìkan kọ́ lè fi ṣe.
Ìyá Èkìtì. Ìyá Èkìtì. Hello ma.
Ọmọ ẹgbẹ́ kan jọ ni wá nínú QH Radio.
Màmá Èkìtì.
Mò ń gbọ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ̀yin ẹ̀ kàn rọra sọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí lójú tiyín.
Bẹ́ẹ̀ kàn sẹ́ mi kàn tẹ́ sọ nǹkan mi sọ nǹkan. Ṣé rí ìyá yẹn, ó ti dìgbà ogbó, ó ti dìgbà ogbó ẹ̀. Àwọn méjì bẹ́ẹ̀ dẹ̀ ni. Ìkà ò jẹ́ sí ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà ò jẹ́ sí ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Owó mélòó gan lẹ ní QH Radio? Owó mélòó náà dá fún Yomi Fábíyì látọjọ́ tí Yomi Fábíyì tó ti gbé justice for Mohbad dání?
Ìyá Èkìtì.
Kí màmá yẹn kó sára ẹ̀ dáadáa. Àwọn èèyàn complain nípa ẹ̀. Àwọn èèyàn gan tí ò sí lórí platform wa, wọ́n complain lórí ìyá tó ń sọ̀rọ̀ yìí. Kí ló dé?
Èkìtì, ẹni sùúrù.
Gbogbo ìgbà Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tí mo máa dá sígbẹ̀yìn lélẹ̀, tèmi gan ò ní wọ́rí platform.
Kò tiẹ̀ lè jẹ́ ǹtẹ́ máa dá sí gbẹ̀yìn, kò lè jẹ́ lè máa dá sí gbẹ̀yìn.
Ó lè rí bẹ́ẹ̀ o, torí ibi tó èèyàn bá ti ń sọ òótọ́, èmi ò kí ń dúró síbẹ̀. Gbogbo ìgbà tí mọ̀mọ́ yẹn bá ti máa dáhùn sọ̀rọ̀ Yomi Fábíyì, bó ṣe máa ń sọ nìyẹn. Àwọn gan wọn ṣe fáwọn tí wọ́n kalẹ̀ náà. Kí ló dé? Bí kìíní ṣe kígbe-kígbe lélẹ̀, ẹ kí lorúkọ ẹ, ọmọ tá a wá justice fún yìí.
Mohbad.
Ṣé Mohbad?
Bó ṣe kígbe-kígbe Mohbad, bó ṣe kígbe-kígbe lélẹ̀, ṣé ká tó pa Yomi Fábíyì, ká tó pàdánù ni? Wọ́n á máa wíru, ìyá ẹ̀ á máa wíru. Kí ló dé gan-an? Kí ló dé? Tí n bá dárúkọ wọn, kò mí kàn tẹ́ mo orúkọ wọn ni, màá dárúkọ wọn ni. Màá dárúkọ wọn.
Ẹ má bínú.
Tẹ tí program ò bá ṣe dá sí fún wọn, kán gbẹ́nu wọn dání, kán gbẹ́nu wọn dání. Owó mélòó ni mọ́mí ń gan dá fún Yomi Fábíyì tó jẹ́ pọ̀rọ̀ owó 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 náà fẹnu kàn? Ṣé ọlọ́pàá ló lépa Yomi Fábíyì ni? Kì í ṣe ọlọ́pàá. Àwọn tí ò fẹ́ kárí justice náà fún Mohbad, àwọn ló lépa ẹ. Àwọn náà tó wà níhà bàbá Mohbad, àwọn náà wà lára àwọn tó lépa Mohbad, torí àtọjọ́ tí Yomi Fábíyì ti gbé justice dání lógún ti bá àwọn gúrùpù bàbá Mohbad tó ti bá wọn jà, bí pé ṣe ló gba búrẹ́dì àti bọ́tà lẹ́nu wọn ni. Mo ti mọ nǹkan tí Bukky Jesse sọ lẹ́ níjẹta lórí program ẹ̀ tọ́lá, ó láwọn àdákú lówó nation. Àwọn wo ló pè wó sí? Ṣebí àwọn Latisneh àti Yomi Fábíyì ló ń pòwe fún tó láwọn àdákú ní àwọn àdákú lówó nation.
Àwọn dẹ̀ ń ṣe tọ́lọ́ ni. Tọ́lọ́ náà ṣe. Àwọn náà ní tó fẹ́ fowó ṣe.
Ó mì pé wọ́n ti gba búrẹ́dì àti bọ́tà lẹ́nu wọn, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni wọ́n ní máa sọ̀rọ̀. Ẹ kò sẹ́yìn afọ́jú èèyàn lásán pé orí kan tí Yomi Fábíyì ṣe, gbogbo ẹjọ́ ẹ̀, ó ti kú, ó ti kú, ó ti kú nígbà tí kòrónà tá gbẹ́jọ́ ẹ̀ tán gbé so, tán gbé kọ́ tó orígi tọ́wọ́ òtẹ̀ ti lè tó náà gbé kọ́ sí. Yomi Fábíyì ló jí síta. Ẹ wo, ẹ pẹ nọ́mbà mọ̀mọ́ yẹn o, ká wọ̀nù wọn dáadáa tí ó dìgbà tán bá pa Yomi Fábíyì. Nǹkan tẹ̀mí kan lè advice Yomi Fábíyì ni pé wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo ẹni tá a bá wí fọmọ ẹni kó gbọ́, tó bá ti mọ̀ pé wọ́n lépa òun, torí àwọn gan tó gbé justice dání nípa ọ̀nà kan, wọn fẹ́ràn Yomi Fábíyì. Bàbá gan tó lọ́mọ, bàbá tó lọ́mọ gan kò fẹ́ràn Yomi Fábíyì, bíi pé wọ́n gba bread and butter lẹ́nu gbogbo wọn ni. Bàbá, ọ̀nà tó wọ́n gbà ń wọlé fún bàbá Mohbad, owó yẹn ò wọlé mọ́. Òun kẹ̀dẹ̀rẹ́, òun tán wá justice fọ́mọ ẹ̀, ó àmọ́ bí tóun fúnra ẹ̀ gan bá dé. Kí Yomi Fábíyì kó jáwọ́, kó jáwọ́. Bàbá mi ló máa ń pòwe kan gbà tó wà nílẹ̀ ayé, ó lẹ́ran kókó, ó ló fẹ́ràn ọmọ, ó lè ní ó ní wọ́n á fẹ́ pa ọmọ ẹ̀, ó látẹ́rí sí, ó lọ̀lọ́la, ó ní wọ́n á fẹ́ pa ọmọ ẹ̀, ó látẹ́rí sí, ó ló kàn dọ́jọ́ kan, ó ló kàn pẹ̀yìndà pé òun ò lè bọ́ ọmọ púpọ̀, ọmọ ti kù sínú. Kí Yomi Fábíyì kó jáwọ́ ẹ̀, kó jáwọ́ kúrò. Tó gan bá gbọ́, ẹ wo wúmà tó kọ́kọ́ pè wọlé, ẹ wọ̀rọ̀ rádaràda, ẹ wọ̀rọ̀ rírùn náà tó ń sọ, tó lòun ò pè wọlé sọ̀dọ̀ wa rí. Ọ̀rọ̀ wo ló wá wà lẹ́nu ọmọ tí gìtà ọmọ ẹ̀lẹ́ tó wà sọ? Ẹ tó ó lẹ́ni tó dárúkọ Wùmí pé Wùmí ló pa ọkọ ẹ̀ ni. Ẹ tábà kẹ̀kẹ́ dárúkọ ẹ̀ náà, téèyàn bá rìn ní gbèrègbèrègbè règbèrègbè gbé ọ̀rọ̀ rírùn wọn nífi lọ́nà ọ́. Ṣèbí ó wà nílé ìgbà tọkọ ẹ̀ kú. Ta ló súnmọ́ ọkọ ẹ̀ ju òun lọ? Ta ló jọ rí ìhòòhò ara ju òun pẹ̀lú ọkọ ẹ̀ lọ? Ẹ́ tó bá sọ pé Wùmí ló pa ọkọ ẹ̀ bọ̀, èèyàn gan náà ò sì sọ́nà náà, èèyàn ò sì sọ àbí kí ló dé gan tó ti bẹ̀ kúrò gan? Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ká fi justice Mohbad sílẹ̀ fún wọn, mọ́mì yẹn ni mò ń sọ, ká fi sílẹ̀ fún wọn, torí àwọn nìkan ló mọ̀rọ̀ ń sọ. Àwọn nìkan ló mọ̀rọ̀ ń sọ.
Ẹ ṣeun.
Ká fi sílẹ̀ fún wọn, kán máa bá lọ, a kàn máa gbọ́ program àdẹ̀ ní dá sí mọ́. Kò sí wàhálà.
Ẹ ṣeun. Ẹ ṣeun yékìtì.
Ó dà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí, because mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ kan, DJ Babji.
Alhaji.
Mo ní àwọn mẹ́ta kan wà, wọ́n jọ dúró papọ̀. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, Alhaji.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń kírun. Ẹ máa mọ ibi tí mò ń bọ̀rọ̀ lọ sí. Àwọn mẹ́ta kan dúró lórí ẹgbẹ́ tí ẹ bá fẹ́ kírun, kálukú máa káwọ́ sáyà.
Bẹ́ẹ̀ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá dúró, wọ́n ń kírun lọ́wọ́.
Ìgbà tí wọ́n ń kírun lọ́wọ́, ẹnìkan wá ń bẹ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, fóònù ẹ̀ wá ring. Ó wá gbé call yẹn, ó ní, "Hello, mo ń kírun lọ́wọ́." Ó bá fi fóònù lẹ̀, ó tún káwọ́ sáyà. Ẹnì kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ní à kò yẹ kó sọ̀rọ̀, ṣé bó rí i pé à ń kírun lọ́wọ́? Níwàá iṣẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tó bá ń kírun kò yẹ kó sọ̀rọ̀ lórí irun. Téèyàn bá ń kírun lọ́wọ́, kò yẹ kó sọ̀rọ̀ lórí irun. Nínú àwọn mẹ́ta, fóònù ẹnìkan ring, ó gbé fóònù yẹn, ó ní, "Hello, mò ń kírun lọ́wọ́." Ó fi sílẹ̀. Ẹnì kejì náà fọwọ́ tọ́, ó ní, "Àà, bó ṣe dá lóhùn yẹn, ẹ bó ṣe gbé call yẹn, irun ẹ ti bàjẹ́, ò nírun." Ẹni tó wá jẹ́ nìkẹta náà wá sọ pé ẹ̀yin méjèèjì ẹ̀ nírun.
Kò sẹ́ni tó ní irun.
Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ta ló nírun?
Kò sẹ́ni tó ní irun nù.
Tí mo fẹ́ fààyàn ni pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ìyá Èkìtì sọ, bó tiẹ̀ jẹ́ pé a ti ní ká má máa sọ.
Àti bẹ́ẹ̀ ni, àti ní ká má máa.
Ṣùgbọ́n tí a bá sọ wípé bí wọ́n ṣe sọ yẹn, a máa bínú pé ìyá Èkìtì ẹja kọ́ ti fóònù mọ́ wọn lẹ́nu.
Àwọn
A ti wà lára àwọn tí ò nírun.
Bẹ́ẹ̀ ni.
Àfi ká jẹ́ kí màmá ó sọ, ká wá jẹ́ kí gbogbo family member ó mọ̀ pé àwọn tí ìyá Èkìtì bá fọ̀rọ̀ bá wí, kí káwa ó bẹ̀ wọ́n on behalf of gbogbo family wípé ká má bínú. Ẹ gẹ́tì sìn, ẹ mọ̀ bọ́lọ̀ ṣe dá ìyá Èkìtì tiwọn ìtàn sọ, àlè dọwọ́ bò wọ́n lẹ́nu. Àdẹ̀lẹ̀ tá a bá dẹ̀ kọ́ tiwọn ìyẹn.